Ẹ jẹ́ á máa kí wa kú ojúmọ́ o. Ẹ jẹ́ á máa kí wa kú ojúmọ́ aláyọ̀. A kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ mẹ́ta. Sẹ́ẹ̀dì ò dùn bí sára ò le bí. Àṣà ò pẹ́ lóko bẹ́ẹ̀ rí ọ̀nà ló pọ̀. A kú ewu ọdún tuntun. Ọdún ayọ̀ ni a máa ṣe. Àìkú la máa fi dẹ́gbẹ̀ra pẹ̀lú àṣẹ Ọlọ́run. A ní tí òde ròkú wọlé, a ní tí ilé ro òkú wọ̀de. Bá a ṣe ń sùn tá ń jí. Ìjí ayọ̀, ìjí àlàáfíà la máa jí, àní jíjí ìbànújẹ́. Jẹ́ a máa kí wa kú àbọ̀. Bá a ṣe ń darapọ̀ mọ́ wa, ojúṣe gbogbo wa ní báwa náà ṣe mọ̀, ẹ má bá wa share ètò yìí. A wọnú ọ̀rọ̀ díẹ̀ lónìí. Bí ó bá sì wu ọlọ́kọ̀ wa ló lè darí wa sí. Bí àwa náà ṣe mọ̀ yìí pé ìtàn Yorùbá ni a pè ètò. Ọ̀rọ̀ á máa jáde, ìtàn á sì máa jáde. Ojúṣe tiwa ni láti dáàbò bo ìtàn wa ní ọ̀nà tí ó kún kẹ́kẹ́, tí kì í ṣe àlọ́ tàbí àròsọ. Àwa ì ṣe aláàlọ́, àìṣe àwọn aláròsọ, àìṣe àwọn onírọ́, àìsí ṣàwọn elépè, àìsí ṣàwọn tó ṣe pé àwa náà kàn ń sọ̀rọ̀ sá àbí ń tá jẹ ni wọ́n ń wá kiri tí wọ́n fi dé orí agbágbé ètò. Ohun táwa gbé lọ́wọ́ ni ìtàn tó jẹ́ ojúlówó tó kún kẹ́kẹ́. Tó kún kẹ́kẹ́. Lẹ́ẹ̀kan sí i, a tó kú ojúmọ́. Ìdájí àti ẹ̀tí wa ilẹ̀ ti mọ́, ṣùgbọ́n ilẹ̀ ń pẹ́ mọ́ báyìí lásìkò yìí. Àwa ti wà láàárọ̀ báyìí ní orílẹ̀-èdè tiwa Nàìjíríà nílùú Ìbàdàn, ní Kúlù Olúbàdàn Adétúnjì náà la wà. Ṣé gan ni? Bọ́ba ò bá sí nílé, ìránṣẹ́ lè máa bú ràmúràmù láàfin. Níjọ́ tó bàbá yọ sáàfin rẹ̀ pẹ̀ládé, tọmọdé tàgbà ń ṣe kábíyèsí fún un. Wọ́n ní kí ló ṣẹlẹ̀, níbo nìtàn gbà lọ? Mo ló tójọ́ mẹ́ta mi ò sí nílé. Mi ò lọ jìnnà, mo lọ fara ní ìsinmi. Wọ́n ní kí ló dé ó tójọ́ mẹ́ta bẹ́ẹ̀ ni, pé báwa náà ṣe mọ̀ tí oṣù bá bẹ̀rẹ̀, a máa ń rest. Ẹbí lọ máa wo gbogbo àwọn ètò tá a máa ń ṣe ìbẹ̀rẹ̀ oṣù, a máa ń fi kọ́kọ́ sinmi ká tó bẹ̀rẹ̀ ètò. Ẹ sì mọ̀ pé ọdún, a ṣẹ̀ṣẹ̀ parí ọdún tán ni. Nígbà táwọn èrè ṣe wótòwótò lásán, láì ní ìdí, láì lórí, láì ní ìrù, a ní láti farabalẹ̀ dáadáa. Ká farabalẹ̀ dáadáa. Ìdí tó fà nù. Àkọ́kọ́, kí n kọ́kọ́ ṣàlàyé díẹ̀. Ẹ rí wọ́n gbá àwọn fídíò wa tá a ti ṣe láti bí ọdún bíi 5, 6, 4 sẹ́yìn. Eléyìí tá a ti sọ nípa Ilé Ifẹ̀. Ẹgbẹ́ tá a ti sọ nípa Ọ̀yọ́ náà wá lọ́dún 4 tó bá yàtọ̀ sí tá a sọ. Bá a sì ṣe ròyìn Ilé Ifẹ̀ náà la ròyìn rẹ̀. Tẹ bá wò gbà tá a bẹ̀rẹ̀ ìtàn Ọ̀yọ́ Empire lọ́dún tó lọ yìí. Ṣáájú kí bàbá wa kábíyèsí, ikú bàbá yèyé Aláàfin Ọba Akeem Abímbọ́lá Owóadé Ẹlẹ́wù Ètù kí wọ́n tó gorí àpèrè, sí fìlà forí adé o. A rí i pé ẹ́písòdù 4 ń bẹ, Ifẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ṣẹ́rí ẹ lè máa bá àwọn dìndìnrín sọ̀rọ̀ àtàwọn tí ò ní làákàyè bí yín, ìlọ̀rọ̀ yín lè máa jọ lójú. Ṣùgbọ́n àwọn tó rí wọn pé tí wọ́n mọ ìtàn, wọ́n mọ̀ yìí pé bí ìtàn bá ṣe rí ni Lájí Àbáàsì ń sọ. Gbogbo òròyìn tá a rò nípa Ilé Ifẹ̀ yẹn bí Ifẹ̀ ṣe rí nù. Ṣé Ifẹ̀ ẹgbẹ̀rún ọdún 2, ẹgbẹ̀rún ọdún 3 tá a ti lọ mú tàn, àbí ẹgbẹ̀rún ọdún kan sẹ́yìn ìnífẹ̀ tá à ń sọ lónìí? Ẹ rí tá a sọ nípa Ìbàdàn lọ́dún 5 sẹ́yìn, ẹ rí tá a sọ nípa Ògèdèngbé Agbógungbóró lọ́dún 8 sẹ́yìn, ẹ rí tá a sọ nípa Sódẹkẹ́ lọ́dún 8 sẹ́yìn, ẹ rí. Alábòsí nìyí, gbogbo ayé ló sì mọ̀ yín. Èyí tá a sọ nípa Ilé Ifẹ̀ yẹn bí Ilé Ifẹ̀ ṣe rí nìyẹn. Èmi èé ṣalábòsí, tèmi ìdọwọ́ bò tán. Mo wà lórí rédíò program ní ọjọ́ Túsìdeè, ọjọ́ Ìṣẹ́gun tó lọ yìí.
Wọ́n wá ń sọ̀rọ̀ nípa ètò ààbò ilẹ̀ Yorùbá lánàá àti lónìí, bó làwọn bàbá ṣe ń dá ẹni wọ́n pè mí sí kí wọ́n á sọ̀rọ̀. Alimond 94.3 FM, ó wà ní Ìkọ́lábà GRA Lágbòdì nìbàdàn. Àwa sọ̀rọ̀ nípa ọgbà àtinúdá Aláàfin Ọ̀rànmíyàn, bó ṣe lo ogbó sáà, ó yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu. Atọ́kùn ètò wa bi mí pé níbo ni Ọ̀rànmíyàn sì rí ọgbọ́n yìí? Mo ní Ilé Ifẹ̀ ló ti rí, pé bẹ́ẹ̀ lórí irun rẹ̀, because ọmọ Odùduwà ni, ọmọ ọmọ Odùduwà ni. Ẹ ń bá bí ni là ń jọ. Ìyẹn tó Odùduwà wà fún gbà tó Odùduwà dé láti dáàbò bo gbolẹ̀. Nígbà Ọ̀rànmíyàn ọmọ ẹ̀ dé tó fìjọba ẹ̀ lélẹ̀, ọgbà, that's it. Recently la tó sọ̀yún o, kèétí pé ọjọ́ 8 o, kèé pọ́jọ́ 8, kèétí pé 8 days o. Ọjọ́ Tuesday tó lọ nìyẹn o. Ọyá ẹ tún lọ gbé yẹn náà pé etí Lájí Àbáàsì tó sọ pa Ilé Ifẹ̀ ní pé Ọ̀rànmíyàn o tọ́tẹ Ọ̀yọ́ o, Ilé Ifẹ̀ wọn ló ti ní ọpọlọ. Níbo lọ̀rànmíyàn ti jáde? Ilé Ifẹ̀ ló ti jáde. Ẹ̀yin lè máa sọ̀rọ̀ dìdìrín lẹ́nu, ṣùgbọ́n àwọn làákàyè làwa ń bá sọ̀rọ̀. Ìtàn dẹ̀ yé wọn, ìtàn yé wọn. Àárín òpìtàn lèmi, èmi èdọwọ́ bòtàn. Àìmọye ìtàn tí ò fẹ́ fọ́ Ọ̀yọ́, àìmọye ìtàn tí ò fẹ́ fọ́ Ìbàdàn, àìmọye ìtàn tí ò fẹ́ fọ́ Ifẹ̀, àìmọye ìtàn tí ò fẹ́ fọ́ Abẹ́òkúta, àìmọye ìtàn tí ò fẹ́ fọ́ Òṣogbo, àìmọye ìtàn tí ò fẹ́ fọ́ Ìjẹ̀ṣà, àìmọye tí ò fẹ́ fọ́ Àwórì, àìmọye tí ò fẹ́ fọ́ àwọn èèyàn wa lẹ́kìtì. Ìtàn nìyẹn. Ọmọ Ìbàdàn ni mí. Mo sọ ogun Jábàrà, ìyìn tí àwọn Ẹ̀gbá fojú Ìbàdàn rí ní ogun Jábàrà. Ìbàdàn ni mí, ọmọ Ìbàdàn ni mí. Mo sọ bí Kúrúnmí Àjàdí Ìkó ṣe wá rescue Ìbàdàn ní ogun Gbanámú. Ọmọ Ìbàdàn ni mí. Ọpẹ́lọpẹ́ Kúrúnmí, ọjà ti fẹ́ jẹ́ Ìbàdàn, kò bá mọ́ ti sí ti ń jẹ́ Ìbàdàn mọ́ lónìí. Kúrúnmí ló wá gba Ìbàdàn lẹ̀. Ọmọ Ìbàdàn ni mí, ọmọ Ìbàdàn ni mí. Mo sì sọ pé Ìbàdàn ṣe aláìmoore sí Kúrúnmí. Ìbàdàn náà lọ́pàpà wàá rẹ́yìn Kúrúnmí ló fogun túlù rẹ̀. Ọmọ Ìbàdàn ni mí. Ìtànú ìtànú lọ́dọ̀ ààrẹ òpìtàn. Èmi èsì aláàlọ́ mi èsì blọ́gà bíi ti yín tí ọkàn mọ wí àtàmọ́ mátàmọ́. Ẹ̀yin náà ẹ jáde, ẹ jókòó bẹ́ẹ̀ mi náà ṣe jókòó yìí. Ẹ sọ ìtàn wákàtí kan kó yanjú, tẹ́sì mẹ́rin wá. Ẹ sọ̀tàn wákàtí kan tí ó yanjú. Ìtàn yàtọ̀ sí àlọ́. Bá a bá débi Ilé Ifẹ̀, àwòròyìn Ifẹ̀ bífẹ̀ ṣe rí. Tá a bá sọ̀rọ̀ Ifẹ̀ àná, á sọ bó ṣe rí. Nígbà agbára bọ́ Ilé Ifẹ̀, á sọ bó ṣe rí. Tá a bá ń sọ̀rọ̀ Ìbàdàn, á sọ bó ṣe rí. Nígbà agbára bọ́ lọ́wọ́ Ìbàdàn, á sọ bó ṣe rí. Tá a bá ń sọ̀rọ̀ Ọ̀yọ́, á sọ bó ṣe rí. Nígbà agbára bọ́ lọ́wọ́ Aláàfin, á sọ bó ṣe rí. Tá a bá ń sọ̀rọ̀ ilẹ̀ Ìjẹ̀ṣà, á sọ bó ṣe rí. Nígbà agbára bọ́ lọ́wọ́ Ọwá Òbòkun Àdìmúlà, á sọ bó ṣe rí. Kò sí nínú gbogbo ìtàn ogun òkó Iléṣà, kápítà àwọn Ìjẹ̀ṣà, ogun ọ̀wọ́ bẹ̀rẹ̀ ọ̀ǹtí tí Ìbàdàn tó kó. Over 1,000 years, kò sákọọ́lẹ̀ pogun kó bẹ̀rẹ̀, kò sẹ́ńtọ́ dẹ̀wù. Àwọn Fúlàní bí ẹ ṣe lágbára tó wọ́n ń dẹ̀wù ipe èèyàn kọ́kọ́ ṣẹ́gun àwọn Fúlàní ní tààràtààrà, àwọn Ìjẹ̀ṣà ni. Ìṣe ní tìbàdàn lọ́sọ̀gbọ̀ ni. Èmi náà mo jẹ́ gbogbo yín ọmọ pé irọ́ o, Ìbàdàn kọ́ ló kọ́kọ́ ṣẹ́gun Fúlàní lọ́sọ̀gbọ̀. Àwọn Ìjẹ̀ṣà ni wọ́n kọ́kọ́ ṣẹ́gun Fúlàní lógun Polẹ̀, ṣùgbọ́n àwọn ò lè capture wọn bí Ìbàdàn ṣe. Ìbàdàn kó wọn gan, Ìbàdàn pa wọ́n pakúpa, èyí tó bómi lọ, èyí tẹ́ pa ń pakúpa, èyí tẹ́ kó lẹ́rú. Odidi general, nígbà tí general mẹ́ta bá ń kú lójú ogun, balógun Fúlàní ọwọ́ bá, balógun Haúsá ọwọ́ bá, balógun Ajíkòbí wọ́n mú láàyè débàdàn. Láti Ìbàdàn wọ́n taari ẹ̀ sọ́yọ́. Aláàfin Àtìbá ni wọ́n pa, wọ́n dájọ́ ọkú fún un. Jímbà ológun tó lè tá a lè pè ní bóyá brigadier general àbí major general ní ọwọ́ bò náà láàyè, àti ọmọ Àlí Balógun, ọwọ́ bò náà láàyè. Wọ́n rìlíìsì àwọn ológun Jímbà. So ìṣẹ́gun ńlá ní Ìbàdàn ní tó fi yàtọ̀ sí ti Ìjẹ̀ṣà nìyẹn. Ní tó fi yàtọ̀ sí ti Ìjẹ̀ṣà nìyẹn. Bí ìtàn ṣe rí láàṣẹ sọ. When we are talking about power, Ọ̀yọ́ lágbára gan. Kò sí ẹ lè sọ ìtàn ìgbà nìkan fẹ́ sọ ìtàn nílẹ̀ Yorùbá lónìí tó kọ yóò ní jáde ńbẹ̀. Ẹ sì lè sọ tán 19th century tó kọ Ìbàdàn bá ti jáde nínú ìtàn 19th century tẹ́ ẹ sọ, ẹ̀ ń pa àlọ́ ni ẹ̀ tí ì sọ̀tàn. Bẹ́ẹ̀ni, èyí tá a sì ń sọ àbùmọ́, ẹ̀yin lẹ̀ ń sọ̀rọ̀ tẹ níbo ni agbára Aláàfin dé làbá draw boundary fún yín, ilé bá ń bà yín lẹ́rù. Á sọ pé a fẹ́ kó kókó yìí, ẹ̀yin lẹ béèrè, làbá draw boundary bí Aláàfin ṣe rí, bá Aláàfin ṣe àwa rẹ̀ nìkan kọ́ jáde kó ní tó Aláàfin àti ibi tí ilẹ̀ Aláàfin dé àti gbogbo àwọn ẹ̀yà tí wọ́n gbàgbé pé Ọ̀yọ́ làwọn, Yorùbá Ọ̀yọ́ làwọn, àwa rẹ̀ nìkan kan kó jáde. Tó ń gbà tẹ́ ẹ̀rí gbogbo tẹ́ fẹ́ ṣe mọ́ ẹ̀ wá àwọn fídíò ìtàn tá a ti sọ bí èmi ẹ lọ máa wo ìtàn mi, ìtàn mi èyí torí mi èé parọ́. Bí lè fẹ́ ṣe rí nù ọ̀dà bó la ṣe fẹ́ sọ̀rọ̀ Ọ̀yọ́ o tá à ní sọ̀rọ̀ Ọ̀fẹ́, bó la ṣe fẹ́ sọ̀rọ̀ Ọ̀yọ́ tá à ní sọ̀rọ̀ Ọ̀fẹ́. Ẹ̀yin lẹ́sìn mọ́ àwọn bàbá mo sọ, àwọn bàbá yóò bára yín jà, wàhálà àti ẹ̀yin tẹ́ ẹ fẹ́ pawó lórí social media àtàwọn abẹ́lẹ́sẹ̀ káwọ́ tí ń bẹ láàfin méjèèjì, ọgbẹ́ problem ti yín nìyẹn. Ṣùgbọ́n mi history lọ́kàn èmi ò dẹ̀ deny ìpọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ Ọ̀yọ́ ni mí, Yorùbá Ọ̀yọ́ ni mí. Bí àwọn Ìjẹ̀ṣà bá pe àwa Ìbàdàn, Ọ̀yọ́ wọn ó pè wá nígbà tá a tún jọ wà láyé Ọ̀yọ́ State gan o. Bí àwọn Ifẹ̀ bá pe àwa Ìbàdàn, Ọ̀yọ́ ni wọ́n ó pè wá nígbà tó jọ wà láyé Ọ̀yọ́ State ó tẹ́ ẹ mọ́ Ẹdẹ. Tí wọ́n bá pe ará Ẹdẹ láwọn Ìjẹ̀ṣà, láwọn Èkìtì, láwọn Ifẹ̀, Ọ̀yọ́ wọn ó pè wá. Kí wàá ní mí? Yorùbá ni mí, Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi. Ṣùgbọ́n mo mọ òun kálukú lọ́mọ bíi tẹ́lẹ̀ trace okun rẹ̀ sí, wọ́n dá mi padà nígbà mo trace ràn mi, trace ràn mi, mo trace ẹ̀ délé Ọ̀rànfẹ̀. Òun kálukú ló ní chain oríkì orílẹ̀ ìmọ̀ jẹ́ èèyàn ọmọ ibi téèyàn ti wá. Ọ̀rànfẹ̀ ò sí papọ̀ mọ́ Ọ̀ọ̀ni. Kìí sì ṣe pé àwọn aláìsẹ̀ wá gbé wá pé orúkọ Ọ̀rànfẹ̀ ní. Ẹ lọ wo àwo Dr. Sikiru Ayinde Barrister volume 5, Aláyìndé ń kíyìn, Aláyìndé ń kíyìn volume 5, ẹ lọ gbọ́. Kẹ wá lọ gbọ́ side two rẹ̀, òdìkejì àwo, ẹ lọ gbọ́. Níbi ibẹ̀ ló ti kọ wọ́n ní mo dé mo gbégbà sákàrà o, tó nígbà tó ń lọ Mẹ́kà wọ́n ló ń lọ, òun à ń kọ sákàrà pé àlùlàlà olù sákàrà ní ìta wa sì dára fún wa. Ìbẹ̀rẹ̀ rẹ̀ ló ti ń kọrin pé federal government yóò máa ní wọlé wa o, à ń ṣètò, à ń ṣètò, Bọ́lájì máa ń ṣètò. Kìnní náà kọrin yẹn, Àyìnlá Ọmọwúrà, nígbà tí Mobọ́lájí Johnson tí wọ́n ṣe àtúntò owó ilé Èkó, òdìkejì náà ó ti kọ́. Ṣẹwárí parí àwo yẹn gangan níbi tá a fẹ́ lò. Ẹ lọ gbọ́n tí Barrister ṣe sọ bó ṣe dákọ̀ Ọ̀rànfẹ̀ ń bẹ̀. Àwa àti 70s lọ́nlọ́n bí 60s tẹ̀ níbi 70s ni àwo àtìgbà yẹn. Ẹ lọ gbọ́ bí volume 5 Barrister, ẹ lọ gbọ́ bí Barrister ṣe dákọ̀ Ọ̀rànfẹ̀ ń bẹ̀. Dágbẹ́ à àbígbà alájà bá ṣẹ̀ṣẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ẹnu mi wọ́n ti gbórúkọ Ọ̀rànfẹ̀. Bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn tó jiná ẹnu mi náà lẹ́sẹ̀ gbọ́nu. Mo sì sọ nílé Ifẹ̀, nílé Ifẹ̀ tòní, nínú ìtàn Ifẹ̀, ẹnìkan ò sì yí padà. Ilé mọlẹ̀ nílé Ifẹ̀, Ọ̀ọ̀ni ò lè dé adé wọbẹ̀, kò sì lè jókòó lórí àga bí mo ṣe jókòó ńbẹ̀. Ilẹ̀ ilẹ̀ lọ ni ó jókòó sí. Ẹnìkan ṣoṣo, ẹnìkan ṣoṣo tó lè jókòó lórí àga ńbẹ̀ iná ní ọba lúru ọmọ Ọ̀rànfẹ̀. Òun náà sì ló nídàájọ́ nílé mọlẹ̀. Ẹ dákun, ẹ jókòó jẹ́ o. Ìtẹ́ ẹ fẹ́ gbọ́ ìní sọ, ìtẹ́ ẹ sì ń béèrè ẹ ní gbọ́. Ṣùgbọ́n ìtàn Ifẹ̀ yìí o, àbí kí n wípé ìtàn Odùduwà yìí o, bí mo bá ń pàtàn Odùduwà kò ní lè wọ ìtàn Odùduwà yìí o. Mo mọ gbogbo ọmọ tó bí, mo sì mọ ibi tó fi wọ́n sí. Ìtàn Odùduwà yìí o, mo mọ iye ọmọ Odùduwà tọ́jọba láyé. Ìtàn Odùduwà yìí o, Mo mọ iye àwọn ọmọọṣẹ́ tó ní. Ìtàn Odùduwà yìí o, mo dẹ̀ mọ iye àwọn ẹrú tó ní. Ìtàn Odùduwà yìí o, mo mọ iye àwọn ọmọ ogun tó ní. Ìtàn Odùduwà yìí o, bí mo bá ń pàtàn Odùduwà kò ní lè wọ́ o. Ìtàn Odùduwà yìí o, sẹ́rí Yorùbá nígbẹ̀yìn láláyò ta ẹ̀jẹ̀ wọn mọ̀ ṣe sẹ́rí tó ti ń bá sọ ìtàn Odùduwà ní tààràtààrà àtàpèrè gbogbo àwọn ọba aládé ìṣẹ̀ǹbáyé àti gbogbo ẹlòmíì títẹ̀ dojúrú mọ́ lọ́wọ́. Ẹwọ́dún tí mo ti ń sọ nígbà tá à ń tọwọ́ bọ̀wé àdéhùn, ọwá ẹ̀wà ẹ̀wà ọwá alẹ́sẹ̀ ẹ̀wà, bó o lẹ ṣe jẹ́ sí Aláàfin? Bùrọ̀dá mi ni o. Sẹ́rí kìíní kan ni aláàní sàsákọ́lẹ̀ fún Ìbàdàn mọ́. Ìbára kankan náà làwọn àtọ̀yọ́. Aláàfin làwọn ọmọ fún lẹ́bùn bá a ṣe ń fún lọ́jọ́ tó ti pẹ́ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àtàbúrò. Ẹ̀gbọ́n làláàfin jẹ́ sí Ọwá. Wọ́n wá ń bú Ọ̀yọ́ pé Aláàfin Ọ̀rànmíyàn ò ní í ṣe pẹ̀lú, kò ní nǹkan kan ṣe pẹ̀lú Odùduwà. So ẹ̀ ń pe ọwọ́ Ọbọ̀kún náà lọ́mọ àlè kọ́, ẹ̀ ń pe lọ́mọ àlè, ẹ̀ ń pe Alákẹ́tù lọ́mọ àlè, ẹ̀ ń pe onípópó lọ́mọ àlè, ẹ̀ ń pe onísábẹ́ lọ́mọ àlè, ẹ̀ ń pe Ọ̀ràngún léèlá lọ́mọ àlè, ẹ̀ ń pe oníbìíní lọ́mọ àlè, àbí? Ṣùgbọ́n ẹ̀ ní làákàyè. Now nígbà wọ́n rí i pé àwọn ti fi orúkọ Aláàfin jẹun jẹun jẹun, táyé ti sọ pé ẹ sọ míì Aláàfin ìtí ọ̀dẹ̀ yẹ yí wọ́n pèèyàn lọ́mọ kú, ọmọ àrùn, ọmọ àdánù, ọmọ èpè, bẹ́ẹ̀ ṣe ń bu, bẹ́ẹ̀ ṣe ń bà lóko lọ́lá rẹ̀ ọmọ pọ̀. Ọ̀yọ́ ló ní, Ọ̀yọ́ ló lọ́lá. Ìjọ tẹ̀ tí wàá ń ṣe gbogbo tẹ̀ ń ṣe ń tó turun kan lára Aláàfin, àbíjọ́ tẹ̀yìn náà ti ń ṣe tẹ̀ ń ṣe ń sótúrú kan lára Ọ̀ọ̀ni, àmẹ́yìn lẹ́ẹ̀forí gbèpè kẹ́yìn sótúrú kan. Nígbà wá rí pé àwọn ṣèyún wọn ò rí ṣe, kò nítumọ̀ kankan, ariwo orí social media ni wọ́n wá fẹ́ fi orí Ìbàdàn àtọ̀yọ́ gbára wọn gbìm. Làwa wá ń sọ fún yín pé Ìbàdàn, ẹ jẹ́ kó rí yín ó pé. Ọ̀yọ́, ẹ jẹ́ kó rí yín ó pé. Ìbàdàn, ẹ jẹ́ kó rí yín ó pé. Ọ̀yọ́, ẹ jẹ́ kó rí yín ó pé. Bẹ́yìn ò bá mọ̀, àwa mọ̀ pọ́yọ́ ló ní Ìbàdàn, Ìbàdàn lọ́lọ́yọ́. Ẹ jẹ́ kó rí ìwà ó pé. Ìbàdàn, Ọ̀yọ́, ẹ jẹ́ kó rí yín ó pé. Ọ̀yọ́, Ìbàdàn, ẹ jẹ́ kó rí yín ó pé. Làwa ń sọ. Wọ́n wá fẹ́ máa gbégbékúgbé. Ẹ̀yin náà abẹ́lẹ́sìn káwọ́ ọ̀jánlé orò jẹ́nlé eégún, ẹ ti wà ń lónìí kọ́rọ̀ mọ́ ti ìṣẹ̀lẹ̀, ẹ ti mú bírò, ẹ ti kọ́ ìtẹ́ Aláàfin, ìtẹ́ gbogbo wa ni. Ìtẹ́ Olúbàdàn, ìtẹ́ gbogbo wa ni. Ọbọ̀ wà, ọbọ̀ lọ, Ìbàdàn ọbẹ̀ ń bẹ̀, Ọ̀yọ́ ọbẹ̀ ń bẹ̀, Ifẹ̀ ọbẹ̀ ń bẹ̀, Abẹ́òkúta ọbẹ̀ ń bẹ̀. Tẹ ìṣèjọba ìfẹ́ inú kọ́ la fẹ́, ìṣèjọba tí ó mú ìdẹ̀kùn àtàláfíà balẹ̀ Yorùbá ni táwa ń sọnù. Nígbà wọn wá rí i pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní forí Aláàfin àti Olúbàdàn gbára wọn táwọ̀ ọ̀gbà, kí ni tí wọ́n wàá ṣe? Lájí Àbáàsì o, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wá lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì. Sẹ́ẹ̀sì mọ̀ ọ́ dàbí kinní kan tí mo wò ní bàbá wa ọlọ́fà náà bẹ́ẹ̀, bàbá wa ń dé bẹ́ẹ̀, bàbá mi délé òdùlé ogun wọn bẹ, ẹ foríjì mi, gbogbo wọn wọn bẹ́ẹ̀, ẹ jẹ́ ń sẹ́mi mu. Ó dọjọ́ mẹ́ta náà tá a ti wà lórí afẹ́fẹ́. Bàbá wọn ọlọ́fà náà wá ń bá bàbá wa dé wípé ẹni tọ́rọ̀ èédú èyí sọ̀rọ̀ sí i, ẹni tọ́rọ̀ èédú èyí sọ̀rọ̀ sí i. Mo ti máa ń sọ èébú òṣó lára, ẹ jẹ́ wọn máa bú wa. Ó lè bààyàn ló kọjẹ́, ó lè bààyàn níwàjẹ́. Ẹ wò gbà tá a fẹ́ ṣètò, gbogbo àwọn tí wọ́n ń bara wọn jẹ́ á ṣètòhùn, ó yà wọ́n lẹ́nu. A tún ṣètò, àwa tí wàá bẹ̀rẹ̀ báyìí. Tọdún eléyìí tá a wà yìí, á gbé lọ ìlú míì ní, kì í ṣe Ìbàdàn láti ṣe, torí tó àwọn ọba ni. Bí ó ṣe rí nínú tí nǹkan bá fẹ́ bẹ̀rẹ̀, ẹ wo ohun tá a ṣe lọ. Kábíyèsí kan ni wọ́n wá ní tá a ṣe lọ ní 2024. Kábíyèsí kan péré ni wọ́n wá ní 2024.
Àwa náà rí àwọn ọba tó wá. Kábíyèsí wa sẹ́yìn ò lè wá, wọ́n gbé ọ̀pá ránṣẹ́. Kábíyèsí wa Ọlọ́tà Ìgànmọ́dẹ, wọn ò lè wá, wọ́n gbé ọ̀pá ránṣẹ́. I was so happy. Ikú bàbá yèyé, kábíyèsí wa wá. So kí nínú ò ní dùn sí bí ṣe ń rínu? Tó bá yá lẹ́ẹ̀mọ́ sọ, nígbà bá yá, ẹ lọ kọ́ lẹ́nu. Ah, ṣé Liberty kọ́ la máa lò fún ètò yìí báyìí, àbí National Stadium lẹ́kọ̀ọ́ kọ́ lálọ́ máa lò, àbí Tafawa Balewa lálọ́ lò? Bí nǹkan bá fẹ́ dáa, bí ó sì bẹ̀rẹ̀ nu àfojúsùn ẹni tó fẹ́ ṣe nǹkan. Ìtawà ìtàn ti kú, àwa ń jítàn ni. Èmi ṣe blogger. Ìyẹn tá a sì ń ṣe àlọ́mọ́lóṣèlú. Tá a bá lọ́ mọ́lóṣèlú ní èrò ọ̀pọ̀ rẹpẹtẹ. Ẹja ọ̀rá máa ṣe báyìí. Àwọn tọ́rọ̀ òye la fẹ́ kọ́rọ̀ òye ìyá máa ṣe báyìí. Àdúpẹ́ lọ gba àwọn tó fún wa látìlẹ́yìn pátá. Gbogbo ìgbà yẹn tí wọ́n ń tẹnu bọlẹ̀, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ ṣe bá wà ní kí presenter ọ̀tọ̀ ni pé ká máa ṣètò pé nítorí owó monetization, ah, a fẹ́ gbowó lónìí, orí social media yá, lọ́la orí social media yá. Ó lè sòògùn kọjá ọ̀tà. Ẹ bá ń bí pósẹ́ lo, ó lè sòògùn àlùbáríkà, oògùn ìbùkún sóò lè rí ṣe. Ọlọ́run ní fi ìbùkún sínú ọṣẹ́ èèyàn. Ó lè sòògùn ọjà ọ̀tà lóòótọ́, kódà ó fi páálí ru owó, ṣùgbọ́n tọ́lọ́run bá fi àlùbáríkà sí ńkọ́? Má sáré kiri lórí asán, má sáré kiri lórí asán. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lórí iṣẹ́ tí mò ń ṣe. Ọlọ́run ò fi iṣẹ́ mi bú mi. Àṣeyọrí ńlá ni, àṣeyọrí ńlá ni mo mọ̀ ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà. Kò sì sí ọba kan nígbà àwọn ọba tá a pè pátá kì máa ní a fẹ́ ṣètò. Èmi ṣe lẹ́yìn àwọn fans wa tó dá sí i, ọ̀yá, a fẹ́ ṣètò, iye báyìí la nídìí lọ́wọ́ yín, iye báyìí la ṣe gbá kan. Ẹ ń bá wù ní bébì ṣe ń ṣe nǹkan tèmi nìyẹn. Lóòótọ́ àfẹ̀yàn mímọ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n gbogbo àìmọye àwọn èèyàn tó fún wa lówó tí wọn ò tiẹ̀ send receipt tá a mórúkọ wọn. Àwọn tó dẹ̀ jẹ́ committee tá a jọ wà nínú group, àtúmọ̀ àmọ́ gbé group ńlẹ̀, àrí pé wọ́n ti ń sákò bẹ́ẹ̀. Gbogbo àwọn ọ̀dàlẹ̀ tí wọ́n rán wá nígbà wọ́n rí pójú òtì wá, wọ́n fúnra wọn, wọ́n kọ̀mẹ́sì ó ti ń yọ. Gbogbo tá a bá ń ṣe láyé, ẹja máa ṣe pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. So nípa ti ìtàn, ẹ̀tọ́ ẹ bá láyà, tẹ́ ẹ bá láyà, ẹja àjọ gba ọ́ọ̀lù, ẹ kó gbogbo ẹ̀rí yín wá, ẹ wá fèsì mi. Mo ti ń sọ tipẹ́, ẹ kó gbogbo ẹ̀rí yín wá, ẹ wá fèsì mi tẹ́ ẹ bá láyà. Mo wà lórí program bàbá wa Kọ́lá Olóòtú ní December ọdún tó lọ yìí, 2025. Bàbá ní pé ẹ bá mọ̀ pé òun mọ ìtàn tó bá ju ti Lájí Àbáàsì lọ, tó o sì lẹ́rìí, ₦10 million wà ńlẹ̀, ó kú wà lórí net, ẹ jáde wá àti ìrìyìn kẹ́ ẹ jáde. Àlẹ́ mi sọ pé ìtàn wúwo ju irin lọ. Ẹlòmíràn máa sọ̀tàn náà tí sọ kò yé, kò ní lórí, kò ní nídìí. So ẹ̀yin èèyàn, ẹ fọkàn balẹ̀. Gbogbo fídíò tí wọ́n bá ń gbé, bí Ifẹ̀ ṣe rí la ṣe sọ nípìlẹ̀, bí Ifẹ̀ ṣe rí nu, bí Ọ̀yọ́ ṣe rí la ṣe sọ, bí Ìbàdàn ṣe rí la ṣe sọ, bí ìlú tá a bá fẹ́ sọ̀tẹ̀ bá ṣe rí la ṣe sọ. Àwa èyí ṣe onítàn àbòsí aláàlọ́. Mo sọ, mo wà lórí ètò lọ́jọ́ Tuesday tó lọ ní Almond FM 94.3 ní Ìkọ́làbà GRA nìbàdàn. À ń sọ̀rọ̀ nípa ètò ààbò, bóòlù ètò ààbò ṣe rí, bóòlù lè ṣe rí láyé ìjọ́un. Wọ́n wá rí i pé gbogbo tí mò ń sọ ìmú percent agbára Aláàfin bó ṣe rí nìyẹn. Aláàfin ní dáàbò bo lẹ̀ Yorùbá. Mo ṣàlàyé gbogbo ẹ̀ àti ibi ẹ mọ̀ rí pé kàṣà ní ìpínlẹ̀ tẹ́ ẹ lè dé tẹ́ ẹ̀ ní bá Ìkòyí, àwọn ìlú Ìkòyí, Ìkòyí. Bẹ́ẹ̀ dé Èkìtì ẹ̀ bá, bẹ́ẹ̀ dé Ọ̀ṣun ẹ̀ bá, bẹ́ẹ̀ dé Oǹdó ẹ̀ bá, bẹ́ẹ̀ dé Èkó, bẹ́ẹ̀ dé Ògùn, ní Ọ̀yọ́ ni ẹ̀ bá. Ìkòyí ilé gangan sì ń bẹ, mo sì ń bọ̀ ń bẹ̀, torí yí pé wọ́n dàbí bárékè ni. Bó ṣe jẹ́ pé system tá à ń lò nísìn náà nìyẹn. Ìní wípé gbogbo àwọn ìlú tó bá gbogbo àwọn state ní bárékè ológun, army barrack, army barrack wà. Báà náà ló ṣe rí nínú Ọ̀yọ́ Empire, bó ṣe rí náà nìyẹn. Atọ́kùn wa bi mí pé gbogbo ọgbọ́n tí Ọ̀rànmíyàn ní tàláàfin ní, níbo ló ti rí? Ilé Ifẹ̀ ló ti rí. Ṣèbọ́mọ ọmọ Odùduwà ni. Ìyìn tí bàbá ńlá rẹ̀ gbé lẹ̀, ìlànà ló náà bẹ̀rẹ̀ sí nígbà tí tí Ifẹ̀ lọlẹ̀ ló peak, ló bẹ̀rẹ̀ sí ní ṣe, ló wá gbé ọlá ńlá lẹ̀ tó ju ti bàbá bàbá rẹ̀ lọ. Mi ì ṣe sọ pé mi ì ṣe mọ́tò mẹ́sàn Ilé Ifẹ̀ ń bẹ̀, Àbí mi rí gbogbo tẹ́ ń gbé jáde bí tẹ̀ ṣe rí nìyẹn. Báwo la ṣe sọ̀rọ̀ Ọ̀yọ́ tá à ní sọ̀rọ̀ Ifẹ̀? Báwo la ṣe sọ̀rọ̀ Ìbàdàn tá à ní sọ̀rọ̀ Ọ̀yọ́? Olóyè Arúlógún lọ kí ikú bàbá yèyé Aláàfin. Gbọ̀ǹkà Olúbàdàn ni olóyè Arúlógún. Kò síjà láàrin tí wọ́n yìí lẹ́ ń pariwo. Ó dàbí ìgbà tí bọ́dà mi kan jáde ni ẹni ẹlẹ́ni ìyẹlé alẹ́ yìí ò mọ nǹkan kan. Àwa rí inú yàrá kan nìbàdàn rí nígbà bọ́dà mi jáde lẹ́jọ́ bọ́sì ń bólúbàdàn ẹgbóyè lórí rẹ̀. Ṣé wọ́n ti wá fèsì látàfin Olúbàdàn? Ẹ ráwọn àgbààgbà olóyè Ìbàdàn kan, wọ́n mọ̀ pé ọ̀rọ̀ òṣèlú ni. Ó kù ọ̀sẹ̀ kan, ìwọ tó pè mí, ẹ̀gbọ́n mi pè mí o, ah, fídọ̀ tó Sànúsí lẹ̀ kíní kankan yẹn wá ní ó ṣe dáadáa sínú. Mo ní rárá, èèyàn dáadáa ní Dọ̀tun Sànúsí, tó sì nípa dáadáa nílùú Ìbàdàn lọ́jọ́ tó ti pẹ́. Gbogbo ayé ti ń gbọ́ orúkọ rẹ̀. Ọlọ́run sì níjọ́ lánàá parẹ́. Ọ̀rọ̀ èmi èso léṣèlú, ọ̀rọ̀ oyè lèmi ń sọ. Mo sì mọ tí mò ń sọ. Ọ̀rọ̀ oyè lèmi ń sọ pé Dọ̀tun Sànúsí ò lẹ́tọ̀ọ́ àti lọ jẹ ọ̀kan lọ́mọ oyè nílùú kíkẹ́ ṣe nífẹ̀ẹ́ nìkan. Kò lè jẹ́ lábẹ́òkúta, kò lè jẹ́ ní Ọ̀yọ́, kò lè jẹ́ níbikíbi. Ìtọ́ lè mú Dọ̀tun Sànúsí jẹ oyè nílùú kílùú ni wípé tí èé bá ṣe ìjòyè Olúbàdàn, ìjòyè Dọ̀tun Sànúsí èsì mọ́gàjí, ìjòyè Olúbàdàn ní ìta ọ̀tán. Tẹ́ bá sì ti rírú ẹ̀rí, ẹ mú wá. Tẹ́ bá ti lè mú ẹ̀rí wá, wàláhì, èmi náà ní bọ́ sórí àgbàgbé. Ẹ má bínú o, wọ́n ti mẹ́rin wá o, èmi ní bọ́ sórí àgbàgbé. Àmọ́ tẹ́ ẹ̀ bá ti lè mẹ́rin wá, ẹ fi kọ́kọ́rọ́ sẹ́nu yín, ẹ fi kọ́kọ́rọ́ sẹ́nu yín. Kò ṣẹlẹ̀ rí. Gẹ́gẹ́ bí ààrẹ òpìtàn, ìtàn sọ nípa tèmi. Ṣebí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń bẹ, wọ́n ń wò wá. Tá a bá sọ tí ọ̀dà ni, ìjọba ó ti pè wá pé akílódé, ààrẹ òpìtàn fẹ́ dà lúrú ni. Wọ́n mọ̀ pé tá à ń sọ òdodo ni. Èyí á máa jẹ́ kọmíṣánná, kéèyàn jẹ́ commissioner of education nípínlẹ̀ Ọ̀yọ́, kó tó wá lọ máa du local government chairman nípínlẹ̀ Ọ̀ṣun àbí nípínlẹ̀ Èkìtì, kó wá lóun ọmọ lo méjèèjì papọ̀. Àbí kó lóun fẹ́ di state rep nípínlẹ̀ mi. Torí tá a fi ń joyè ẹni kí wọ́n forúkọ oyè pè èèyàn ní tá a fi ń joyè nu. Amúlùúdùn award tí wọ́n fún mi nílọrin, amúlùúdùn Ìlọrin ni mo gbà ní pàkátà, ó ń bẹ nínú stúdíò mi bí. Àwọn international award, àwọn international body, wọ́n fún mi ní award ńlá. Àwọn ẹgbẹ́ tó ga láyé ni mo gbà á. Àwọn ìdílé jagunjagun, wọ́n fún mi lọ́pàá, mo gbà á. Àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá tí ń bẹ ní Europe, wọ́n fún mi ní international award, mo gbà á. Ṣùgbọ́n oyè tí mo jẹ, tí wọ́n jáwé rẹ̀ lé mi lórí, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, orúkọ náà ni wọ́n fi ń pè mí, Ààrẹ Lájí Abbas. Now, ìyẹn wá jẹ́ olóyè Olúbàdàn. Oyè Ìbàdàn sì ní tó o bá ti kú òǹjagun, oyè tó o bá bọ́ sí látò fi pè ọ́. Tó o bá ti kú òǹbẹ̀rẹ̀ kan, à ń jẹ oyè kí wọ́n lè forúkọ oyè pè ọ́. So tí wọ́n bá wá ń pe Dọ̀tun Sànúsí ní ọ̀kan lọ́mọ, ṣé ń gbé oyè tí ń ìdílé rẹ̀ torí ẹ̀ fàálẹ̀ ga ni àbí ń lọlẹ̀? Ó kọ ìwé láàfin pè. Ṣùgbọ́n torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá à ń fi ń joyè, wọn ò mọ nǹkan kan nípa àṣà, wọn ò mọ nǹkan kan nípa àṣà. Kí bàbá wo Olúbàdàn tòní ó tó débẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ń bẹ, ó lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá a jọ sọ àtàwọn àtúntò àtàwọn àkíyèsí tá a rí. Ṣùgbọ́n ẹ̀já jẹ́ a bá wọn dé mọ́ òwe ọjọ́ ń bọ̀, ká bá wọn dé mọ́ òwe ọjọ́ ń bọ̀, tá a fọ̀rọ̀ fẹnu wọn ya bí aṣọ o. À ń bá yín dé mọ́ lọ́wọ́ ni. Ṣùgbọ́n mo wá rí wípé gẹ́gẹ́ bí orin tí ọba orin Saheed Òṣùpá kọ ni pé kò sọ́ba tí ọ̀dà ó lè jẹ́ jòyè burúkú, ó lè já àwọn onímọ̀ràn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń súnmọ́ àwọn ọba, àwọn nìṣòro tá a ní, 80%, ká sọ pé 95% tí wọ́n gan sef, ní tá a fẹ́ jẹ ni, kì í ṣe tá a fẹ́ ṣe fún ìlú. Ìdí sì inú tẹ bá ti rí tí bá ti báwọn èèyàn sọ̀rọ̀, mi è dùn hàn lórí nǹkan.
Èyí tọ́lọ́run fún mi, ẹ̀ lè gbà iná ẹ̀ ní ìtàn. Àtọ̀run mo ti mú orí ìtàn wá. Mo délé ayé lẹ fún mi lóyè, Ọlọ́run ló fún mi nítàn. Ìtàn kọ́ ló sọ mí di oyè, kọ́ ló sọ mí di òpìtàn, ìtàn ló sọ mí dolóyè. Ìtàn ìlọ́sọ èmi dolóyè. Kì í ṣe pé gbàmọ́ wá joyè tán kí wá ní oyè tẹ́ ẹ wá fi mí jẹ ní ìsìn, kí wá níṣẹ́ mi. Ìtàn la fẹ́ kọ́ ọmọ ẹ sọ, èmi ọmọ ọmọ tán. Ọ̀rọ̀ tí Balógun Ìbíkúnlé sọ, alágbàlá jáyàjáyà bàbá kú ẹjọ́, alágbàlá tó kò kò sáré, àgbàlá Ìbíkúnlé ju oko bá bẹ́ẹ̀ lòmíì lọ. Ọ̀rọ̀ tí Balógun Ìbíkúnlé sọ nígbà tí oyè sílé Olúgbòde di baálẹ̀, àwọn yẹn wá lọ bá Ìbíkúnlé pé kò sẹ́ni tó lè bọ́ du oyè balógun o, lọ bá baálẹ̀, kó lọ gbowó fún baálẹ̀, kó lọ lọ́bì. Ìbíkúnlé ní àìfowó du oyè alágbára, ẹni tó bá tọ́ sí, tí gbogbo Olúbàdàn kó tọ́ sí, Olúbàdàn ló lóye rẹ̀, ìní ó fún. Ìní Ìbíkúnlé ṣe jẹ balógun. Oyè òpìtàn wà nù téèyàn máa lọ, àbí ẹ sọ́dọ̀yẹ pé ẹ mọ́gàjí wa rèé o, ẹ tá a fà á lẹ̀ ní, ṣé bẹ́ẹ̀ ni tòpìtàn? Ṣé bẹ́ẹ̀ lóye òpìtàn? Ìtawà ń sọnù, àwọn ọmọ fìtàn tún ayé ṣe, á sì máa pè yín ṣàkíyèsí. Bọ́ bá wù yẹn gbọ́, bọ́ bá wù yẹn mọ́ gbọ́. Èmi ò sì lólódì nínú yín, torí èmi jọ́ tèmi, èmi mọ̀ pé tá a máa sọ kíkorò, ìta máa sọ kíkorò, ìta máa sọ kíkorò. Ẹ mọ̀ pé bá a ṣe ń ròyìn ìlú Ìbàdàn lójú wa náà ni pé gbogbo ogun tí Ìbàdàn bá lọ, wọ́n gbọ́dọ̀ ṣẹ́gun ni. Nígbà tó wá débi tí ọjà ti jẹ Ìbàdàn àti tójú Ìbàdàn rí ní Kírìjí àti ọ̀pọ̀lọpọ̀ ogun míì, ibi tí wọ́n ti gba ẹ̀wù ogun Ìbíkúnlé lọ́wọ́ ọmọ Ìbíkúnlé Akíntọ́lá, bó o ní ó ṣe dùn mọ́ mi tó? Kò lè dùn mọ́ mi, yóò korò ní. Àá sọ ìtàn ni, àá sọ ìtàn ni. Àbí ńgbà tá a tú àgbọ́gun ká tí Aláàfin Adélùfẹ́ ó ṣe Ṣàngó tó fi làjà, tí àwọn Ẹ̀gbá yabo káàmpù Ìbàdàn tí wọ́n fẹ́ jí Balógun Ìbíkúnlé gbé lóòyẹ̀, tí wọ́n fẹ́ mú sígbèkùn, ọpẹ́lọpẹ́ Akéré tó ń jẹ́ asípa ńgbà náà, àásọ náà ní ọpẹ́lọpẹ́ asípa Akéré, òun ló gba Ìbíkúnlé lẹ̀. Àbámọ́ ti rí òkú Balógun Ìbíkúnlé, àbámọ́ ti rí ojú òrì Balógun Ìbíkúnlé. Àásọ ní ìtàn ní. Bí ìtàn ṣe rí nù. Ọ̀tọ̀ wá ní ìtàn, ọ̀tọ̀ wá ní kéèyàn ọmọ húlẹ̀húlẹ̀ ìtàn. Ẹlòmíì ọkàn rí tàn ní yóò sọ lórí. Èmi àtẹnìkan jọ sọ̀rọ̀ ní December tá a lò tán yìí ni, wọ́n gbà mí wákàtí 2, mo wá fọ́ ọ̀rọ̀ sí wẹ́wẹ́ fún wọn. Lára àwọn àgbàlú ni ó ní bẹ́ẹ̀ ṣe wí náà ní mò ń gbọ́ ilẹ̀ eré f'Olúbàdàn Adétúnjì tó fi ọjà àárẹ̀ òpìtàn pé wọ́n mọ tí wọ́n rí o, pé ọ̀tọ̀ ni tó ń wò, ọ̀tọ̀ wá tún ni tó ń gbọ́. Àwọn tó sì pé wọ́n pe ẹni ní pé àbòsí, wọ́n gbé ọ̀tẹ̀ wá, mo wá farabalẹ̀. Sẹ́mọ̀ èmi dẹ̀ ní pé bí ìdáhùn ò bá tán lẹ́nu, ìbéèrè ò lè dìjà. Àwọn ọmọ pé bọ́rọ̀ ṣe rí ni, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ọ̀tàn. So ẹjẹ́ àjọ àwọn gbajúmọ̀ṣẹ́ tiwa, a máa sọ̀tàn wa. Kò síjà láàrin Ìbàdàn àti Ọ̀yọ́. Inú mi dùn gbogbo náà lárí ńgbà tó lóyè Gbọ̀ǹkà Olúbàdàn, olóyè Olúbàdàn tí wọ́n lọ kí Aláàfin. Aláàfin ló ní Ìbàdàn, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ ẹ kẹ́ ẹ forí nalẹ̀, ẹ̀nà rí mápàtà. Aláàfin ló ní Ìbàdàn, Ìbàdàn ló sì láláàfin. Ìbàdàn, ṣẹ́gbọ́n tí mo wí? Aláàfin ló ní Ìbàdàn, Ìbàdàn ló sì ní Aláàfin. Kọ̀ọ̀kan yín, ọ̀rọ̀ mọ̀lẹ́bí wa ni. Bá a bá tilẹ̀kùn mọ́ rí, a lè pè yín sọ̀rọ̀ family ship wa o, a lè pè yín sí ọ̀rọ̀ mọ̀lẹ́bí ni. Kò sì sí ìlú kan tí ò ní sí kùdìẹ̀kudiẹ ń bẹ. Àwọn ọba wọn mọ bí wọ́n ṣe ń yanjú ẹ̀, kó gbóòlú ni. Yálà wọn bá joyè ni o, yálà àánú ẹbí ni o, yálà láàrin ìlú ni o, yálà ó ṣe tí wọ́n fẹ́ ni o, yálà kò ṣe tí wọ́n fẹ́ ni o, bílùú kọ̀ọ̀kan ṣe rí nu. Mo sì sọ fún yín, Olúbàdàn tí gbogbo wa tẹ́ wá ń pariwo, tẹ́ wá ń pariwo, ẹ mọ̀ tẹ́ ẹ fojú ẹ̀ rí, ẹ mọ̀ tẹ́ ẹ ń fojú Olúbàdàn yìí rí títí tó fi dòní. Gbogbo tẹ́ ẹ mọ̀ sọ láyé ìgbà tó dúró ti Olúbàdàn Adétúnjì kọmọ ẹ máa ń bẹ lórí social media. Gbogbo àwọn tó wá dọ̀rẹ́ Olúbàdàn Ràṣídì Àpàpàǹdodo yìí ní o, tí wọ́n dọ̀rẹ́ Adéwọ̀lú Ládọjà, àwọn iná ni o. Nígbà bàbá wàjà, Olúbàdàn Kúyẹ̀ Ọlákùlẹ́yìn, nígbà bàbá Olúbàdàn Ọlákùlẹ́yìn, nígbà àwọn Owólabí Ọlákùlẹ́yìn jàre, nígbà àwọn wàjà, àràrà tí gbogbo yín dáńgbà náà lórí yí pé kí Ládọjà ọmọ bá àgórí àpèrè, ṣe bí lọ́fà gẹ̀ẹ́sẹ̀ẹ́tì tẹ́ lọ lọ́sẹ̀ mọ́jọba ìní bàbá pàpà wá fi lọ gba adé tán láwọn ò ní gbà, tí wọ́n sì fáìtì ẹ̀ fún nǹkan bí ọdún 10 pé ìní gba adé yìí níṣẹ́. Bàbá sì sọ́ngbà náà pé gbadé kankan, adé Olúbàdàn ní ń wù mí. Ọlọ́run sì mú wọn débẹ̀. Ṣé ìyún ilẹ̀ yìí lẹ́wàá sọ̀rọ̀ ní ẹ̀wà jọ wá lójú òpin tala wà àbí àbáyé wúwo gbò tán yín ìtàn àbáwọ̀ ẹsẹ̀ tí ń dà lóru gbogbo ń bẹ lórí nẹ́ẹ̀tì. Sẹ́yìn lẹ́wàá sọ̀rọ̀ ní ìsìn. Nígbà bàbá ń bẹ ní gómìnà, brọ́dà mi tí ń ran kùkú dí tí ń pariwo, ẹ lọ wo gbogbo nǹkan tó sọ sí bàbá wa Ládọjà. Gbogbo yín náà lẹ́mẹ̀jọ dìtẹ́ bí wọ́n ṣe yọ bàbá ní gómìnà. Ọ̀tọ̀ Ọlọ́run èyí, ọ̀tọ̀ Ọlọ́run ẹ̀yìn èèyàn bí torí tẹ́ jẹ. Èmi wà náà àwọn tí ń tọrọ owó lọ́wọ́ yín. Ó tiẹ̀ yẹ ẹnikẹ́ni kó díwọ́ arókọ̀ yẹ àtọ̀ọ́lé. Bẹ́ẹ̀ ṣe jẹ́gbọ́n mi tó, Ọlọ́run kẹ́yìn. Ìjẹ́ mo tọrọ owó lọ́wọ́ yín rí? Ẹgbẹ́ tájà bá sì tọrọ owó lọ́wọ́ mi, síbẹ̀ náà màá fún yín lápọ́nlé. Síbẹ̀ náà sẹ́mi kankan máa ń dùn èmi tí mo fi máa ń ṣọ́ra fáwọn èèyàn nìyẹn. Ó kù ọ̀sẹ̀ kan tí wọ́n sọ̀rọ̀ yìí, wọ́n pè mí lórí fóònù o. Tọ́rọ̀ bá le, tó bá di bí ìtàn, wọ́n pè mí o. Ààrẹ, ẹ sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí, ẹ̀gbọ́n mi dẹ̀ ni wọ́n tó jù mí lọ dà. Kódà tí n bá ní bàbá mi kò léèwọ̀ tí sì máa pọ́n mi lé dáadáa. Iṣẹ́ yín nìyẹn, ọ̀rọ̀ ọ̀tàn ló délẹ̀ yìí. Màá sì sọ bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí nì. Èmi ti rò pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń ran kùkú ìdí tẹ́ ń ran kùkú yẹ ẹ ti lẹ́ gboyè ààrẹ òpìtàn lórí wa ni. Ọmọ pé wọ́n ló fi mí jẹ́. Èmi gba ewé, èmi gba ewé lọ́dọ̀ Olúbàdàn ni. N èé ṣe mọ́gàjí, èmi gba ewé olóyè Olúbàdàn lèmi. Bàbá wa ọba Adéwọ̀lú, ọba Aládọjà, olóṣèlú ni wọ́n, ṣòwòṣòwò ni wọ́n. Ọlọ́run kẹ́ ẹ. Kèé ṣègbà tó ṣe gọ́vnà ló ti ń lówó, ọjọ́ owó rẹ̀ ti pẹ́, ó lówó tààràtààrà ni. Ọlọ́run kẹ́ ní tààràtààrà, táàsì rókọ rẹ̀ nínú ìbàjẹ́ kó tó dolówó. Nígbà odò olóṣèlú, ọmọ ń pọ̀ ọ̀rọ̀ òṣèlú, ó sì máa ń pọ̀ ọ̀rọ̀ ìlú torí ìjòyè ni. Béèyàn bá ti jẹ́ olóyè Ìbàdàn títí tọ́lọ́wọ́ bá fi ní kí àpèrè Olúbàdàn ọkàn ẹni tẹ́ máa sọ ẹ wọ́n wọ̀ pẹ̀bí. Ìpẹ̀bí wo lè ẹ tó fẹ́ wọ̀ tó dúdú ti Ìbàdàn lọ? Ìpẹ̀bí tó ti bẹ̀ lájọ́ tó ti jẹ mọ́gàjì tẹ́ ti ń ṣàlàyé fún ọ, tó fi wá di jagun, tó fi wá máa gun àkàsọ lọ, gbogbo ilẹ̀ Ìbàdàn ni ó yọ. Bí èèyàn bá jẹ, tí wọ́n bá lọ mú yẹn wá láti oko àbí láti Èkó ni o, àbí láti ìlú òyìnbó ni o, tí wọ́n bá fi jẹ mọ́gàjì, ìjọ tí wọ́n bá fi lè fi jẹ mọ́gàjì lọ́rọ̀ Ìbàdàn ó ti máa yé. Tó bá fi lè jẹ jagun, wọ́n ti mọ àwọn àgbààgbà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n máa ṣàlàyé wá lọ bí báyìí, lọ yanjú ọ̀rọ̀ báyìí. Tẹ́ ẹ bá dé ọjà àbá Old Palace wa, ìjókòó méjì lẹ́ẹ̀bà ń bẹ̀: ìjókòó àwọn mọ́gàjì àti ìjókòó àwọn olóyè táwọn bàbá yàn. Wọ́n ń fún wọn ṣẹ́ṣe. Látara bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ olóyè ọmọ àwọn ẹbí wọ́n mọ gbẹ́jọ́ wá, wọ́n mọ gbórúkọ àdúgbò, wọ́n mọ gbórúkọ ìdílé, wọ́n mọ lọ bẹ́ẹ̀. Ìpẹ̀bí wo lójú yún lọ? Ìpẹ̀bí táwọn ti wọ̀ tí wọn ò jáde ń bẹ̀ fún 30 ọdún, fún 40 ọdún. Bàbá wa ọba Adétúnjì tó fi èmi jẹ́ oyè ààrẹ òpìtàn, lẹ́yìn 40 ọdún tó bẹ́ẹ̀ látòrí mọ́gàjì lọ́ba dólúbàdàn. Bó lọ̀rọ̀ ìlú òsè níye, bó ní tọ́ bá lọ́wọ́ àwọn bàbá rẹ̀ òsè níye. Bẹ́ẹ̀ wá ní bàbá wa ọba Adéwọ̀lú Ládọjà, ọ̀rọ̀ ìlú yé wọn, ọ̀rọ̀ òṣèlú yé wọn. Ẹrù pariwo ti yín, ariwo ti yín di nǹkan kan. Wọ́n sì bí mi níbi tí wọ́n ti ń bí yàn.
Kó tún yẹ yín Ìbàdàn, wọ́n bí mi níbi tí wọ́n ti ń bí yàn. Ilé ọlá méjì mo ti wá, ilé ọlá méjì mo ti wá. Ilé àfáà tààràtàrà nílé wa lókè àdúmọ̀tàlà, gbẹnu sọ òsì sí fún wa lókè àdúmọ̀tàlà. Ilé ìyá mi, wọ́n bí mi nílé baálẹ̀ lọ́jà agbó nìbàdàn. Ilé ọlá méjì mo ti wá. Iná ní fi ń jẹ́ pé olóyè Teslim, Senator Teslim lé olóyè ilé tiwa, olóyè ìlú Ìbàdàn ni. Táwa ní ó sì gbé Olúbàdàn wọbẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Kí ni èwo ni àlẹ́ ọ̀nà kan nu mo ti ẹlẹ́ẹ̀kejì náà. Àwa gbọ́ yí pé ní Igbó Ọba, Old Ọ̀yọ́ Park, àwọn Fúlàní lọ kọlu àwọn èèyàn wa ń bẹ̀, wọ́n sì pa àwọn ẹ̀ṣọ́ aṣọ́gbó, wọ́n pa àwọn márùn. Old Ọ̀yọ́ Park, Oríire Local Government kọ́ ló fọ̀ sí, ní ìlú Ìkòyí Ilé. Ìkòyí Ilé, ibẹ̀ ní ọba aládé ìṣẹ̀ǹbáyé Oníkòyí wà, ibẹ̀ ló fọ̀ sí. Ṣùgbọ́n amúkùn ẹrù rẹ̀ wọ́, olókè lẹ́ ń wọ ẹ̀wò sàlẹ̀. Ọdún 2022 kọ́lé kábíyèsí wa ọba Àkòyí Ilé wàjà, àbáwàjà ní 2022, tí n bá gbàgbé, 2022 ní ọba Abdulyekin Àyìnlá Ọládipúpọ̀ wàjà ní 2022. Láti 2022 yẹn, ọdún 3 ní ó ti ń lọ ọdún 3. Tó bá di April ní ó pọ̀ ọdún 3, ní ó pọ̀ ọdún 4, ọdún 3 kí tiẹ̀ ní ó pọ̀ ọdún 4 àti ìyan ọba Ìkòyí míì láti gbà yẹn. Lọ́ba níkòyí, Àrẹ̀sà náà ò lọ́ba. Kí wàá lẹ rò pé yóò máa ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀? Kí lẹ rò pé yóò máa ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀? Àwa ń pariwo ní ìsìn, à ń pariwo. Adẹ̀ tí mo ti yán ọ̀rọ̀ yẹn rí pé a lọ́ba níkòyí o, a lọ́ba, Ìrẹsà ò lọ́ba o. Àwọn bíi ni wọ́n dẹ̀ boundary pẹ̀lú Kwara State, tí Kwara State wá boundary láti bẹ̀ pẹ̀lú Kogi, pẹ̀lú Niger ni ó boundary pẹ̀lú. Láti Ọ̀yọ́ State, a boundary pẹ̀lú Kwara State, Kwara State lọ boundary pẹ̀lú Niger, Niger lọ dé Kebbi, lọ dé Zamfara, lọ dé Sokoto. Gbogbo àwọn Fúlàní tí ààrẹ Amẹ́ríkà ń bọ́ǹbù ní Sokoto àti Zamfara, torí pé wọn ò pariwo rẹ̀ mọ́ ni, ọ̀sẹ̀ ń ṣe wọ́n gan o, ọ̀sẹ̀ ń ṣe àwọn Fúlàní gan nù gbó o. Wọ́n wàá máa ti Sokoto àti Zamfara bọ́ sí Kebbi, wá sí Niger, wá sí Kwara. Àwọn wọn ti ń wọ Ọ̀yọ́ State yìí. Kí ló wáá fà ni wípé wọ́n mọ̀ pé Ọ̀yọ́ State wà peaceful, wọn ò lè fojú sí àwọn lára ń bẹ̀. Ṣùgbọ́n wọ́n dé àwọn ẹ̀ṣọ́ wa pẹ̀lú bẹ́ńkẹ́ tẹ́ ẹ kó lé wọn lọ́wọ́, ìbẹ́ńkẹ́, àwọn bàbá ń bẹ́ńkẹ́, ìbẹ́ńkẹ́ iná fẹ́ fi kojú AK-47 pẹ̀lú bọ́ǹbù. Ẹ rí i pé nínú àwọn ẹ̀ṣọ́ wa tí wọ́n pa àwọn aṣọ́gbó, ìkan jóná gbúrúgbú pẹ̀lú àwọn nǹkan. Torí gẹ́gẹ́ bí ìwádìí, àwọn Fúlàní tí wọ́n ń terrorize ní north, àwọn náà ti ń produce àwọn nǹkan bíi bọ́ǹbù fúnra wọn. Wọ́n ti ń produce ẹ̀ fúnra wọn. So àwọn ẹni wọ́n wá ń wá. A dẹ̀ ń pariwo ọ̀nà àbáyọ tá a ní. A gbọ́dọ̀ ní state police, a sì gbọ́dọ̀ ní forest guard. Forest guard tá a ní kéè ṣe forest guard irọ́ tẹ̀ ń pa tẹ́ kó bẹ́ńkè fún AK-47. Ẹgbà àwọn retire soldier ìníkẹ́ ẹgbà ní forest guard, retire soldier àti retire police tó dá, àwọn mopo tó retire, àwọn retire soldier. Tẹ́ bá sì train àwọn èèyàn míì lọ́tọ̀ fún forest guard tó ṣe pé àwọn akíkanjú tẹ́ train wọn. Bí bẹ́ẹ̀ kọ́, we are just wasting our time. Dùgbẹ̀dùgbẹ̀ tí ń mì lókè, Ọlọ́run mọ̀jẹ̀ ó já ni.
Kí là ń ṣe? Ọ ti ń lo oko ọdún kẹrin àlọ́ba ní Ìkòyí. Tàbí ṣé àwọn alága ìjọba ìbílẹ̀ function mọ́? Àwọn alága ìjọba ìbílẹ̀ tí àwọn gómìnà ti pa kádàrá wọn dà, ní ti pa kádàrá wọn dà, ìlà rẹ̀ ń ṣe ẹ gbowó wọn. Tẹ bá dọ́ kí la ṣẹ̀fẹ̀ lọ sí lọ́dọ̀ alága ìjọba ìbílẹ̀ ẹ tí wọ́n fún lówó oúnjẹ tá a lè kó fún wa lówó, ẹ jẹ́ ń fún lówó oúnjẹ 1,000 ní bàbá mi gan fún mi, kò tí ì tó mi gan ná, sóò ní ó fún wa lówó. Ọ̀pọ̀lọpọ̀ wọn sì sórí júéjúé bẹ́ẹ̀ ni kò sọ́gbà àtinúdá, kò sọ́gbà àtinúdá. Ṣé ń gbà àwọn òjé wọn rówó bẹ́sẹ̀ fẹ́ lọ gbà àtinúdá náà, owó náà kọ́lé yìí ó fi dọ́gbà àtinúdá. Lọ́ba ní Ìkòyí, bó o láṣẹ lọ́ba ní Ìkòyí, ìyìn tó yẹ kí gbogbo èèyàn ó bi gómìnà wa nù pé àwọn ọba agbègbè ń dà, ta ló lórí ọba wọn bẹ́ẹ̀? Ìtọ́ yẹ kẹ́ bi gómìnà wa nù. Kí là ń ṣe láti yọ ọjọ́ yìí? Ẹ wọ́n gbẹ́jọ́ lọ kóòtù ni, wọ́n ṣe gbá kan ni, ìjọba lágbára. Tí a bá ṣe àtúntò bá a ṣe ń jọba nílẹ̀ Yorùbá, tó bá yá ìjọba ní ìfọba jẹ, bọ́ọ̀ ní ìjọba ò ṣe ní ìfọba jẹ, ṣèbí ẹni nǹkan kí nǹkan táwọn afọba yín sì jẹ́ ń ṣe. Ẹ̀rẹ̀ bá rí ẹ̀rẹ́ àwọn nǹkan kí nǹkan táwọn afọba yín jẹ́ ń gbé bẹ̀, wọ́n fi 419 jọba, wọ́n fò ní jìbìtì jọba. Ṣèbọ́ba wa kan ní ń bẹ lẹ́wọ̀n nílùú òyìnbó, àwọn afọbajẹ kọ́, kò sẹ́lòmíì. Wọ́n fi tọ́ọ̀gì ìjọba, ṣèbọ́ba kan ló lùyàn lálùfẹ́ pa. Ṣùgbọ́n tí ìjọba bá tẹ́wọ́ gbà á, ẹni tẹ́ ẹ bá mówó ẹ mọ́ fọ̀rọ̀ òṣèlú nìkan sí i, àmọ̀ pé ẹ̀fà kẹ́ni tó jẹ́ ti yín ọ́ wà ńbẹ̀, kò sí tó burú. Àmọ́ ẹ jẹ́ ó jẹ́ ẹni tó ní wàáre, tó níṣẹ́ rere, tí èso níjẹkújẹ, tí ò ní bà yín lórúkọ jẹ́. Torí kò sí bá a ṣe lè sí ebolo tí ò ní rùngbẹ́, kò sí bá a ṣe lè wo wèrè yóò mọ̀ kú páyà lẹ́ẹ̀kọ̀ọ̀kan lára rẹ̀. Táwa ń sọ fún yín nù, tá à ń sọ nìyẹn. Ẹjẹ́ àjọ, ẹjẹ́ àmọ́ tá à ń ṣe, ẹjẹ́ àmọ́ tá à ń ṣe. Pàápàá ọ̀rọ̀ tí Ìkòyí, ẹjẹ́ á lọ́ba. Tá a bá lọ́ba ní Ìkòyí, ọ̀rọ̀ ò níyànjú. Ètò ààbò ká sì mójútó, ká mójútó ètò ààbò ní tààràtààrà tí èsè tá à ń fọwọ́ ẹ̀ rẹ̀ mú. Níbo ni gbogbo àwọn òṣìṣẹ́ aláàbò wà? Àwọn olúwe màá máa sọ tí ń jòdòdò ọ̀rọ̀. Tí wàhálà bá ṣẹlẹ̀ ń bì kan, bí wọ́n ṣe pa àwọn èèyàn, àwọn aṣọ́gbó wa ní Old Ọ̀yọ́ Park, gómìnà ni ẹ mú, torí òun ni chief security, òun ni chief security. Níbo ni chief security wa wà tí wọ́n ṣe ń pa àwọn èèyàn? A sì lá alámọ̀tẹ́kùn. Ṣé àmì ò ti ta wá látijọ́ ìta tí ń pariwo pé lónìí drone? Ayé kíní la wà yìí, solar la wà yìí, ayé kí lorúkọ ẹ̀, Starlink la wà yìí. Ó rọrùn, security rọrùn lásìkò yìí láti monitor ibikíbi. Ó rọrùn pa pa gidi gan with solar power. Drone tó lè wà lófurufú fún ọjọ́ 4, ọjọ́ 5 bẹ tí ò ní wálẹ̀, tí ó dẹ̀ mọ́ monitor nù igbó with solar energy tó lè gbọ́dẹ̀ ní bátìrì tí ó máa fún lókun. Tílẹ̀ bá tún ti mọ́, yóò tó ó wà ń bẹ̀. So kí wàá ní tá à ń sọ? So ṣe òní tẹ fi yí ó mà ṣe o. Ètò ààbò, ẹ̀yin ìjọba, ọwọ́ yẹpẹrẹ lẹ fi mú, ọwọ́ ẹ̀ẹ́ lẹ fi mú ètò ààbò. So yíò ní wípé a dẹ̀ ń pariwo ẹwọ ọdún tí mo ti ń pariwo pé àwọn kinní yìí wa po ni, gbogbo inú igbó wa ni wọ́n wà, wọ́n yí wa po, wọ́n tún wà nínú igbó. So wọ́n lè ká wa mọ́, wọ́n lè sọsẹ́ tí wọ́n dẹ̀ disappear at any fucking times. Irọ́ sì là ń pa. Ọdẹ dákun torí Ọlọ́run, ìjọba àwọn Fúlàní ti ń sọsẹ́, ẹ ní kí àwọn ìjọba wa, pàápàá nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ fi àwọn Fúlàní tẹ́ ti lọ kó, ẹ fi hàn wá, ẹ fi hàn wá. Méjì á ṣe báyìí fẹ́tọ́ ààbò, torí pé bá a fẹ́ bá a kọ̀, á dìbò lọ́dún tí ń bọ̀. Gómìnà Ṣèyí Mákindé yóò lọ. Bọ́ bá wọ Ọlọ́run, ẹgbẹ́ mi lè bọ́ bẹ́ẹ̀. Bọ́ bá wọ Ọlọ́run, ẹni tó fà kalẹ̀ lè bọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá mójútó, ìṣòro náà la máa kojú lọ, ìṣòro náà la máa kojú lọ. Ọ̀rọ̀ ìlú lọ́kàn èmi, ọ̀rọ̀ òṣèlú ẹ̀yin lẹ́mọ̀. Tinubu lèmi, Tinubu tí mo sì wá ń ṣe, Kò sí gbogbo ẹni tó bá ti wá lólóṣèlú nípínlẹ̀ ni o, ní state ni o, ní local government ni o, ọbẹ̀ mi lára mu. Ìjà àjọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, kí là ń dúró fún tá àti fi lọ́bọ Oníkòyí, ọmọ àgbọ̀n tí ò rí kúsá tá àti fi ní tàbá lọ bá ń kó ìtì ògbẹ̀ bá wá ń ṣẹlẹ̀, á béèrè nípa bàbá gbogbo ọmọ Ìkòyí ẹ̀ṣọ́ ni wọ́n. Ẹ dákun, ìjọba Old Ọ̀yọ́ Park yẹn dẹ̀ ní ìjọba ìbílẹ̀ 10 ńlọ́là kọjá tó wá lọ mú ẹyọ kan nípínlẹ̀ Kwara. Tọ́rọ̀pọ̀lọpọ̀ kàn jáde, wọ́n máa sọ̀rọ̀ wọn èyí tẹ́ fẹ́ sọ, wọn ò mọ̀ nípa ibi tí ń ṣẹlẹ̀. A rí pé bí ọdún mélòó kan náà wọ́n fẹ́ dúró nínú igbó wa ní Kìṣí. Ìgbà láàárẹ̀ Ọ̀nà Kakanfò fi ta ìjọba lólobó tí wọ́n fi lọ flush wọn out. Wọ́n ti ń try tipẹ́ láti ní camp, láti ní base nípínlẹ̀ Ọ̀yọ́. Ó dẹ̀ rọrùn fún wọn láti máa gba fàràǹdà àbí ẹ̀kúlé Ìlọrin wọlé sípínlẹ̀ Ọ̀yọ́. Níta gbọ́dọ̀ mójútó nù. Ìjọba àpapọ̀ sì ti sí yín lẹ̀, ẹni state police ẹ̀ sọ ń pa rẹ̀. Ìjọba àpapọ̀ ti sí yín lẹ̀, ẹni náà ti yín ẹ̀ sọ ń pa rẹ̀. Ìjọba àpapọ̀ ti sí yín lẹ̀, ẹni forest guard ẹ̀ sọ ń pa rẹ̀. Ìjọba làwọn fẹ́ ṣe léyìí dà ọ̀ǹtọ́ọ̀sì bí àṣà kà mọ́ tí ìbá ṣe pé ńgbà tí ọ̀rọ̀ délẹ̀ láàrin ara yín, àwọn ọmọ pa ní 30 billion nípa bẹ́tà àfọwọ́kàn láti bí ọdún bíi 3, 30 billion ọ̀ǹtọ́ọ̀sì bí àṣà kà mọ́. Sẹ́ni gbogbo tá a bá ń ṣe á fàbọ̀ fọlọ́run. Ẹ ti wá ayé, ẹ ti ráyé, Ọlọ́run kẹyìn àbá wọ́n fi ọ́ jẹ ọba ọ̀hún wẹsẹ̀ àwúre sọ fẹ́ délé dùmarè ni. Wọ́n fi ọ́ jọba ọ̀hún wẹsẹ̀ àwúre sọ fẹ́ délé dùmarè ni. Ìṣẹ̀lẹ̀ bọ́ǹbù ṣẹlẹ̀, wọ́n á gbé 30 billion lẹ̀ nínú 50 billion tẹ́ fẹ́ gbà. Sẹ́ni 30 billion yẹn, ká sọ pé gbogbo ilé tí kìíní yẹn fọwọ́ bà, ká sọ pé lé 100, ilé tí kìíní yẹn fọwọ́ bà, ah, ilé 100 ní gbogbo ilé yìí o. Ìyún ni wípé yàtọ̀ sí pé wọ́n ó tó títí ibẹ̀ ṣe, wọ́n ó tó kọ́tà ṣe, wọ́n ó fa òpó náà padà, tẹ́yìn náà mọ̀ tẹ́ ẹ mọ iye tẹ́ ẹ lè ná lórí títì tọwọ́ bẹ̀ yẹn tó bàjẹ́, tẹ́ ẹ mọ iye tẹ́ ẹ lè ná, àti street light ní o, àti wáyà náà tó wọbẹ̀ ní o, tẹ́ ẹ mọ iye tẹ́ ẹ lè ná. Ilé kọ̀ọ̀kan, wọ́n ó sì fún ilé kọ̀ọ̀kan ní 200 million tó wó oṣù tún ṣẹ́kù. Tí wọ́n bá apélé 100, a kò tó ṣiṣẹ́ láàárọ̀ yìí. Apélé 100 ni a fẹ́ fún ní 200 million. Ilé 100, 100 times 200 million. Èyí ò ní wípé 20 billion la fẹ́ fún lé 100. Ẹ̀tún lè yín ṣe, ẹ̀tún kọ́. Àwọn tí ó tún ilé kọ́ bẹ́ẹ̀ tààràtààrà, àwọn tó ṣe wípé wọ́n ó ṣe kí ni o, wọ́n kàn renovate ẹ̀ padà ni, tó pé mí ìbẹ́ tó pé ti fẹ́ǹsì ló ti lọ. Káwọn àtẹ̀sọ́ pé a fún gbogbo wọn lówó déédéé. Meanwhile, wọn ò tún lè gbowó déédéé torí àwọn kan súnmọ́ bí ìṣẹ̀lẹ̀ jura wọn lọ. Ṣùgbọ́n ká tẹ̀sán sọ pé a fún gbogbo wọn lówó déédéé, afúnlé kọ̀ọ̀kan ní ilé 100 ní gbogbo létí kìíní kan o. Àwa àmọ̀pẹ́ tó bù mọ́, àmọ́ àtúgbà àgbà iṣẹ́ yín ni ẹ bù mọ́. Àwa afúnlé kọ̀ọ̀kan ní 200 million, 20 billion lẹ́sìn fẹ́ ná nínú 30 billion tíjọba àpapọ̀ ti fún wa. Ẹ dákun, á la kọ́tà, á dọ̀dà sínú street yẹn, á ṣe street light, 10 billion. Ẹ sì tún lérè ńlẹ̀ ẹni nígbà ẹ bá ṣèyún tán, ìjọba àpapọ̀ ọba rí wípé àwọn náwó yìí dá, ẹja fún wọn ní 20 billion tó kù. Èyí lọ́wọ́ ayẹ̀kọ́ jẹ́ ọ̀ǹtọ́sì bí àṣà kàmọ́. Kó dá báyìí, àkú lórí àwa lọ́gbẹ̀yìn lágbára ni agbára yìí náà lè fi ráìdì wa. Tọ́lá àgbọ́dọ̀ sọ̀rọ̀ ní ìsìn torí ẹ̀ lè òjé mi ò fẹ́ sọ̀rọ̀, ilé òjé yọ kakulétọ̀ tó wó ọ̀ǹtọ́sì bí àṣà kàmọ́ kẹ́ mọ́ wàá gbé wa. Kó dá o. Àwa mọ̀ péjọba àpapọ̀ fún àwọn èèyàn lówó bá wọn ṣe rí ṣòro tá à ń ní. Ìjọba àpapọ̀ kọ́, àwọn gómìnà wa nìṣòro wa, àwọn gómìnà wa nìṣòro wa. Please, Oore wo ló tó yùn lọ́dọ̀ ìjọba àpapọ̀ pé ìṣẹ̀lẹ̀ ńlá aburú báyìí ṣẹlẹ̀, ó yẹ gba owó ẹ fi. Àìmọye èèyàn nígbà tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ tí ó ti kú lórí rẹ̀ o. Àìmọye ẹlòmíì tí ò rí lé gbé, ọ̀pọ̀lọpọ̀ ń bẹ̀ tó ti bá wọn míì rent ilé ń bẹ̀ ni tó bá wọn, because kìí tún ṣe àwọn tó nílé nìkan o. Àwọn míì ń bẹ tó gbé wọn rent ilé tí wọ́n ní property ń bẹ̀ tí wọ́n fàálù rẹ̀. Ó kẹ̀yìn rent ilé ni, kí ló bàjẹ́ nínú ilé yín? Ìjọba kìí ṣe owó gbàmọ́bínú níjọba fún wọn, owó bá ń gbé ìyànú ní owó rẹ̀ mí lẹ́kún gidi níjọba àpapọ̀, ₦50 billion. Èyí tá a mọ̀ nú o. Sábẹ́ tí nǹkan bá wá ṣẹlẹ̀, èyí táwa mọ̀ nú, àwọn àjọ World Bank, àwọn náà máa fowó lẹ̀, àwọn ilé ìfowópamọ́. Àjálù bá ìṣẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìgbọ́yún o. Àwọn tó lọ ń bẹ́gi ọlà fún láwùjọ, nǹkan bá ìṣẹ̀lẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, bí irú iléeṣẹ́ Dangote ni, èló la lè fún wọn? Adúrú nǹkan báyìí ló bàjẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́, ẹja fún wọn ní 10 billion. Àti ìgbọ́ gbogbo èyí o. Tìjọba àpapọ̀ là ń rìn yìí o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gan tọ́rọ̀ wá ṣẹlẹ̀ sí, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tọ́rọ̀ ṣẹlẹ̀ sí, nǹkan báyìí ṣẹlẹ̀ àti ìgbọ́yùn náà o. Kódà kódà àwa náà lọ́pọlọ lágbára lè bẹ́ẹ̀ bá sì láàrèdè bá àgbọ̀n ẹ̀yìn nu Ọlọ́run. Dábẹ́ ṣe ń ṣe wáyìí, ìṣòro tá a nínú àwọn gómìnà wa yìí náà ni. Àwọn náà wọ́n pa kádàrá àwọn ìjọba ìbílẹ̀ dà, wọ́n bà ayé local government jẹ́. Èyí tuntun jẹ́ taráàlú. Bí wọ́n bá fún yẹn, wọ́n fún yẹn lówó. Àwọn wo ló tẹ̀ ń bẹ lọ́dọ̀ Tinubu gan l'Àbújá? Ẹ jẹ́ pààrọ̀ àwọn dìdìrín tẹ́ ẹ kó jọ. Ẹ jẹ́ bá Tinubu sọ̀rọ̀, àwọn ọ̀dẹ̀dẹ̀dẹ̀ wùrẹ̀ tẹ́ ẹ kó jọ. Èmi mọ́lọ́sẹ̀lú tí olóṣèlú bá fún yẹn ní bírò lásán, ìtẹ̀mí mà lọ́lọ́sẹ̀lú ọmọ pariwo, bírò yìí ni wọ́n fẹ́ fún mi o, tírélà ni wọ́n fi gbé wá. Títí lọ́wọ́ àdówájú lébi àmọ́ hum ahum ahum ahum, títí tí ọmọ ọdún ahum ahum. Àwọn yóò lè kí ló dà, ìjọba fẹ́ fún Lájí Àbáàsì ní bírò ni àbírò tí wọ́n kàn lè fi rán yẹn lásán lọ fún à wọ́n jẹ́ káyọ̀ ayé ọmọ ẹ wá fún wa nírú owó bá àwọn dẹ̀dẹ̀ wùrẹ̀ tí Tinubu wá tí wọ́n kó jọ ààrí nínú pépà àgbáriwo rẹ̀ pé wọ́n ti àfi àyè náà fẹ́ sá ajẹ́ pé tí gómìnà sọ pa yóò lé olórí burúkú lọ́pọ̀lọpọ̀ yìí tẹ̀ ń bẹ pẹ̀lú Tinubu náà. Èyí náà fẹ́ dé 20 billion mọ́lẹ̀ pé ìwọ gba 30, káwa ò mú 20. Ìwọ lọ ṣẹlẹ̀ sí òfó tí ẹni gba 30, àwa náà ti jẹ 20 20. Kò bá wàhálà ìtàlá ẹ pẹ̀ lẹ́nu súyà tí ọ̀tà lọ́jọ́ 3 lọ sẹ́mi pé ojoojúmọ́ ni ẹ máa ń bẹ mẹ̀súyà ọmọ gbéra ní bẹ́ẹ̀ ṣe ń ṣe ilé ayé yìí. So ẹ dẹ̀ ń lọ church, ẹ ń lọ mosque, ẹ ń lọ sí ọ̀sẹ̀ Ifá, ẹ sì rò pé ìdájọ́ ò sí lọ́run. Ẹ rò pé tá a bá ti kú, a ti kú náà nu. Rárá o, Ọlọ́run ó gbé wa dìde o. Ọlọ́run sọ́nà Àlùkùránì pé à wọ́n ń béèrè pé ṣé tá a bá ti kú tán, tá a ti di èèpẹ̀, wípé sọ́lọ́run tún lè gbé wa dìde? Ọlọ́run ní wà nẹ́bì sọ fún wọn pé ń ṣé èèpẹ̀ lẹ́rù pé fẹ́ dí àbí kíní àní ẹ tún di irin, irin, ẹ di irin tàbí tó le ju irin lọ, ń gbé yín dìde. Ẹ já jọ nítorí Ọlọ́run, ẹ já fi bẹ̀rù Ọlọ́run ṣe tá à ń ṣe. Bá a ṣe ń sayé kọ́ wọ́n ṣe ń sayé o. Bá a ṣe ń sayé kọ́ wọ́n ṣe ń sayé. Ẹ já fi bẹ̀rù Ọlọ́run ṣe tá à ń ṣe. Torí á pàdé pẹ̀lú Ọlọ́run. Wà dúró owó 30 billion lọ́wọ́ àjọ ntọ́ọ̀sì bí àṣà kàmọ́. Ìjọba, àwọn tíjọba àpapọ̀ kówó fún, wọ́n ṣàbòsí. Ìjọba gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ṣàbòsí. Tá a wá la fẹ́ fọkàn tán tó ṣèlú ibà sì dé, àwa náà láàbọ̀ ta nínú oòrùn kẹ́ni wọ́n ṣàlè wọlé. Àwa náà nìyà ń jẹ yìí o. Ọba di mọ̀rá sọ ìyìn rí ṣòkòtò àbí mo rí ṣòkòtò ìyìn rẹ̀ wù, èmi nìkan nìyà ń jẹ. Lọ́rọ̀ wá wá dì báyìí. Gbogbo yín náà ò sì ní bímọ àbí lọ́rọ̀ wá dì, àbí gbogbo yín bímọ lọ́fẹ̀ẹ́ tọmọ ọlọ́mọ tí ìgbẹ́ ní palàkáyọ̀ ọmọ ọlọ́mọ tí yóò sì wí. Kò dáa o. A ṣojú òpó lẹ̀, a ṣojú òpó lẹ̀ 08023687432 080. Àwọn táwà lórí TikTok á gbé wa gòkè, ẹja ta kankankan, ẹja ta kankankan. Àwọn táwà lórí TikTok á gbé wa gun òkè.
Àwọn táwa lórí TikTok, 08023687432 iná la fi dá sí ètò láàárọ̀. 08023687432 la fi dá sí ètò. Adúpẹ́ o, àwa tá à ń bá wa tẹ like, tá à ń tẹ love lórí, tá à ń tẹ like, tá à ń power tap, tá à ń power tap lórí TikTok. Ẹ ṣé gan ni. Àtẹ̀yìn tẹ̀ ń fún wa lẹ́bùn, ẹ ṣé gan ni. Tẹ̀ ń fún wa lẹ́bùn, ẹ ṣé gan ni. Àwọn tá a bá fẹ́ dá sí o, àwọn tá a bá fẹ́ dá sí. Hello, mo wà lórí ètò ní sẹ́fẹ́ dá sétò ni. Ẹ já gbóhùn yín sókè. Ọ̀yá, gbogbo ayé ní ń gbọ́ yín o.
Ẹ mo kí orúkọ mi, Adélékè Adélékà lórúkọ mi.
Ẹ dákọ tí gbogbo ayé mọ̀ yín sí. Ẹ̀yin lẹ lọ̀rọ̀, ẹ súnmọ́ ibi tọ́rọ̀ ti ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ tẹ́mi ṣe ẹ̀fẹ́ tó fẹ́ yàtọ̀, ẹ jẹ́ ìrora tó bá o, ẹ mọ̀ jí dákọ̀ mi tán.
Àti gbọ́ o, àti gbọ́ o.
Bàbá tí wọ́n joyè tí wọ́n ń bẹ nìbàdàn, ẹ sọ, èmi náà gbọ́ nínú ìtàn pé olóyè Olúbàdàn wọn èyí joyè nílùú mi.
Bẹ́ẹ̀ ni, ìwọ ni. Kìí ṣe Ìbàdàn nìkan tó bá ti jẹ́ joyè ààfin, kìí ṣe Ìbàdàn nìkan, gbogbo ìlú ni. Ẹ̀rí pọ́ ọmọ ọba ìjòyè tó bá ti lè di ọba.
Bẹ́ẹ̀ni. Kìí ṣe Ifẹ̀ nìkan ni wọ́n ti joyè, wọ́n joyè nílùú Ògbómọ̀ṣọ́ náà.
Ẹ ṣé wọ́n ti jẹ́ kí wọ́n tó jẹ́ ìjòyè Olúbàdàn?
Ẹ rò bẹ́ẹ̀ mọ̀, wọ́n ti jẹ́ kí wọ́n tó jẹ ọ̀kan lọ́mọ.
Ẹ ṣe rí méjì ni. Tó bá ṣe wípé ṣe rí, tó bá ṣe pé wọ́n ti jẹ́ kí wọ́n tó á pé oyè tá a fún wọn ní Ifẹ̀, tí wọ́n bá ti jẹ́ kí wọ́n tó jẹ oyè tó Olúbàdàn, kí wọ́n tó jẹ́ ìjòyè Olúbàdàn, ẹ̀gbẹ́ kan nu. Ẹ̀gbẹ́ kan tí ó jẹ́ ni wípé wọn ò lè láǹfààní àti jẹ mọ́gàjì ńgbà yẹn tẹ́tí ọkọ̀ lọ joyè nílùú míì. Wọn ò ní láǹfààní àti jẹ mọ́gàjì ni. Ṣe mọ̀ pé wọ́n ti lọ joyè nílùú míì kí wọ́n tó, wọ́n ti jẹ́ ìjòyè ọba kan. Ajá ò lè rorò kọ́sẹ́lé méjì.
Ọdún méjì.
So wọn ò lè, ṣùgbọ́n tí wọ́n bá wá agbó ẹni ní fámìlì wa fà kalẹ̀, Olúbàdàn wà ní kó lọ bọ́ oyè tó jẹ nílùú yẹn lẹ̀. Wá sí pé kò sẹ́lòmíì tó fẹ́ jẹ mọ́gàjì. Iná ẹ̀ ni wípé èèyàn gbọ́dọ̀ sáré kọjá kádàrá. Tó bá mọ̀ pé, ṣùgbọ́n torí pé à ń kí òṣèlú, owó owó là ń sìn. Ok, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbà máa ń wí yẹn, à kíní kankan kan mo ṣe èmi wà lára àwọn tí ń bá yín tọrọ owó kí tí ń sagbé kí nípa kí n mọ̀ wá lè sòdodo ọ̀rọ̀. Dọ̀tun Sànúsì ò lè fún mi ní ìtọ́lọ́run ò fún mi, ìtọ́lọ́run sì fún mi kò lè gbà á. Kìí ṣe pé Dọ̀tun Sànúsì gangan kọ́ ni pírọ́blẹ́mù wa. Bí ọ̀rọ̀ ṣe rí lèmi ṣe sọ tí àwọn àgbààgbà sì ń bẹ ń bàdàn. Ẹlẹ́ẹ̀kejì, Dr. Ridwan Adésọjí kọ́, àwọn ni ọ̀kan lọ́mọ ilẹ̀ Ìbàdàn. Mo rò pé ẹ̀ ń gbọ́ mi.
Ó yé mi dáadáa.
Olóṣèlú sì ni Ridwan SOJ, òun lọ̀kan lọ́mọ ilẹ̀ Ìbàdàn. Now, Dọ̀tun Sànúsì, òun náà ẹsẹ̀ ń come to politics, ó wá lọ jẹ́ ọ̀kan lọ́mọ Oòduà ní Ifẹ̀. Ṣẹlẹ́tò.
Kótó kótó kótó.
So gbogbo ọ̀rọ̀ òye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, gbogbo àwọn tẹ́ wá rí tí wọ́n ń bọ́ síta, àwọn tọ́rọ̀ òye àtàwọn olóṣèlú àtàwọn tó jẹ́ oníṣẹ̀ṣe, àwọn bébí oníṣẹ̀ṣe, ẹ lè ráwọn bàbá wa tó ń jẹ́ oníṣẹ̀ṣe kí wọ́n sọ̀rọ̀. Àwọn bébí oníṣẹ̀ṣe, àwọn ni wọ́n ń sọ̀rọ̀. Ọ̀yá, mò ń gbọ́ yín.
Ẹ adúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run ò ní jẹ́ kí làákà ẹ̀yin kọ́ra alágbára Ọlọ́run.
Àṣẹ o.
Torí gbogbo wa pátápátá tẹ́ ẹ̀ bá ń sọ̀rọ̀, ẹni tó bá ń dúró ti òdodo tó sì jẹ́ pé òótọ́ ló fẹ́ gbọ́, èèyàn gbọ́dọ̀ fọ̀dọ̀ yín lẹ̀ tó rẹ́yìn èéfi gbá kan bọ̀ kan nu. Ètí Ìbàdàn bá ṣe dáadáa, ẹ sọ. Ètí Ìbàdàn bá ṣe tí ọ̀dà, ẹ sọ. Bọ́yọ̀ bá ṣe dáadáa, ẹ sọ. Bọ́yọ̀ bá ṣe tí ọ̀dà, ẹ sọ. Bí Ifẹ̀ bá ṣe dáadáa, ẹ sọ. Ẹjọ́ bá ṣe ẹ̀yìn èéfì tàn kẹ́ ẹ máa fi gbèyàn, àbí ká wá máa sọ pé nítorí pé mo wà pẹ̀lú lágbájá, nǹkan tó ṣe yí ọ̀dà, ẹ jẹ́ kí wọ́n máa kọ́fà rẹ̀. Torí ìdí èyí, inú wa ń dùn sí yín.
Ẹ ṣé gan ni.
Ètò wa jẹ́ nọ́mbà tó jẹ́ nọ́mbà one tí mo fi ṣe nọ́mbà two. Ẹ ló sà sẹ́ǹgbọ́n mi.
Gbogbo ayé ló ń gbọ́ yín o, gbogbo ayé ló ń gbọ́ yín.
Ó ní ọ̀rọ̀ insecurity lọ́yọ̀ State. Ẹ̀yin lọ́ba lọ́ba wa, gbogbo ẹ̀yin olóṣèlú, Ṣé kò tó kẹ́ ẹ dá olóyè Sunday Igboho padà sílé? Ṣé kò tó kí gbogbo ẹ̀yin bàbá bàbá kẹ́ ẹ jókòó kọjá pé bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀ lọ bẹ̀? Ṣé kò tó kẹ́ ẹ wò wípé ọyọ ọgbọ́n wo la fẹ́ dá o? Torí orúkọ Sunday Igboho lásán gan, bí terrorist bá gbọ́, yọ sá jìnnàjìnnà ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò tó kí gbogbo yóò fìmọ̀ ṣọ̀kan? Sunday Igboho ọ̀dálẹ̀ o, Sunday Igboho ọ̀pààyàn o, Sunday Igboho òrèpù o, ọ̀ǹdẹ́sùn owó aráàlú o.
Kíyọ̀ ọmọ jẹ̀ran wa ló ń pariwo.
Kí lórí pé ẹ má pa ìran wa, wọ́n sì gbowó tẹ̀lé lẹ́ni ẹlẹ́ni lórí. Gbogbo wa àti ìgbéra wa lọ́mọ Yorùbá. Àwa ń jà sáwọn nǹkan tí ò nítumọ̀, wọ́n sì ń pa àwọn èèyàn wa. Gbogbo ọba nílẹ̀ Yorùbá tó wá lẹ́nu tá a lè pàṣẹ, tá a lè fọ̀rọ̀ dá wàhálà lẹ̀ lórí social media, tá a lè sọ̀rọ̀ láàrin ìlú tí wàhálà ọ̀bẹ lẹ̀, àwa lè sọ̀rọ̀, a lè bá wọn àwọn àti ń bẹ ní ìjọba sọ̀rọ̀ pé ẹ fi ọmọ wa lẹ̀.
Ẹ jẹ́ kí inú mi dùn ọ̀fọ́rọ̀ tẹ́ ẹ sọ Àmọ̀tẹ́kùn Oòduà.
Mo ń bọ̀ sà. Èèyàn bíi Gúnmi, àwọn ò pé Gúnmi terrorist o, àmọ́ gbogbo wa la mọ̀ wípé àwọn ẹni yìí ni Gúnmi súnmọ́ láti gbà yìí. Ìjọba ò gbé o. Ẹ̀ Sunday Igboho tí wàá ń sọ pé ẹ má pa àwọn ọmọ ìyá tèmi, ẹ sì ń wòran. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ sì ń wòran. Sunday Igboho sì wà níbẹ̀ yẹn láti gbà yìí, wọ́n sì ń pa wá nílẹ̀ Yorùbá. Ta ló ní kí wọ́n gbé? Ta ló ní kí wọ́n má gbé, kí wọ́n gbé Sunday Igboho wọlé, kí wọ́n wá sọ wípé gbogbo Àmọ̀tẹ́kùn ti bẹ́lẹ̀ Yorùbá, àwọn fi Sunday Igboho sọ̀gá wọn?
Bẹ́ẹ̀ni.
Ká wá wò ó, mẹ́lòó mi gan ọ̀bá ní bọ́sọ̀ Àmọ̀tẹ́kùn lẹ́yìn dọ̀hùn, torí ọmọ fún wọn òṣìṣẹ́ nígbà tó gàba kó gbó kí wò lú ẹ̀yìn, kọ́ ọ máa lọ pàṣẹ, kọ́ ọ máa lọ bá wọn gbóúnjẹ, kọ́ ọ máa lọ àdúgbò, kí wọ́n máa láwọn èèyàn ń jà, kẹ́ ẹ máa ṣiṣẹ́ ọlọ́pàá. Ẹ̀yin tó ń pé wọ́n dá yín lẹ̀ nítorí wípé kẹ́ ẹ lè bá wọn wọnú gbó.
Inú igbó la ní wọ́n dáàbò bo ọkọ̀ ta lọ́rùn wọn láàrin ìlú.
Ebi ọ gbogbo ara ṣíṣẹ́ẹ̀sì pé kí wọ́n lẹ́gbẹ̀ẹ́ yìí lẹ̀. Wọn ò dá wọn lẹ̀ torí kí wọ́n máa lọ mú ẹni tí ọsẹ́ yóò fọmọ ládùúgbò. Wọn ò dá wọn lẹ̀ torí pé èèyàn jẹ́yàn lówó. Tí wọ́n gẹ́ ju àwọn asọ́gbó lọ, inú igbó ló yẹ kí wọ́n wà, kí wọ́n máa sọ inú igbó. Àwọn bíbù yìí ní ìsìn, wàhálà àwọn tí fẹ́ pọ̀ ju tọlọ́pàá gan lọ. Ẹ̀yin ọ̀bàbá wa, governor wa, ẹ̀yin governor, sọ́sẹ̀lú náà lọ jẹ yín lógún tó báyìí, tẹ́ ẹ̀ wá ro tara àlùmọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Kí n Sunday Igboho ṣe fún yín? Kí n Sunday Igboho ṣe fún yín?
Ẹ ṣé gan ni torí ìjọba àkókò.
Ẹ ṣeun.
Ẹ ṣé pọ̀. Tí a bá wò ó, a rí pé ńgbà tí olóyè Ìgbòho wọlé lọ́dún tó lọ, ó lọ sí ọ̀dọ̀ gbogbo àwọn ọba. Ẹ já bẹ̀rẹ̀ láti bí àwọn ọmọ sòdodo ọ̀rọ̀ tó bá wù yìí, ẹ jẹ́ wọ́n máa fi yín gbá géèmù. Èyí tí ò rújú, ọmọ ní Ìgbòho jẹ́ sí Olúbàdàn, Senator Rasheed Ládọjà. Ọmọ ní Ìgbòho jẹ́ tí Senator Rasheed Ládọjà, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, tẹ́ bá mú fóònù ní ìsìn, ọwọ́ kan ni wọ́n ó pe Tinubu. Kì í ṣe pé wọ́n ẹnìkan ni ó gbé, direct line ààrẹ ń bẹ lọ́wọ́ wọn ni. Èyí tí ò rújú, Ọ̀yọ́ ní Ìgbòho, ọmọ ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ ni. Bí Aláàfin àti Tinubu ṣe rí nì, wọn èèna búrẹ́dì ni lẹ́nu tí ètí ìpọ́dún kan tí wọ́n rí bí wọ́n ṣe lẹ̀pọ̀ ní gbégẹ̀ fún ni. Aláàfin ní direct line Tinubu lọ́wọ́ ẹ̀ ló. Èyí tí ò rújú, Olúgbọ́n Sáàkín, ọmọ ọba Ayálù, àwọn àti Tinubu bí wọ́n ṣe rí nì, kìí ṣe pé nìkan ní ó gbé direct line Tinubu ní bẹ lọ́wọ́ wọn. Èyí nǹkan ẹ wá já, ká má lọ sábẹ́kúta, ká má lọ sáwọn ìlú mi, ẹ wá já lọ sílé Ifẹ̀. Bàbá wọ nírìsà, wọ́n ní direct line Tinubu lọ́wọ́. Ẹ rí nígbà léyà, wọ́n lọ bá Tinubu ní Èkó lẹ́nu ní December náà, wọ́n tún lọ bá Tinubu lẹ́kọ̀ọ́. Direct line ni wọ́n ní lọ́wọ́. Kí wàá ní gbogbo èmi làgbà, ìwọ làgbà, èmi lọ, èmi wájú, èmi lẹ́yìn, tí gbogbo àwọn bàbá yìí ò lè pera wọn jọ gẹ́gẹ́ bí tí wọ́n sọ? Èyí lẹ̀ ń fìyà jẹ wá.
Ẹ wo ètò tá a ṣe ní December 28. Èmi mọ tí ó ṣẹlẹ̀. Mo pe olóyè Ìgbòho, mo ní ẹlẹ́fẹ́ wà níbi program, ẹ̀dẹ̀fẹ́ wálé nítorí program yìí. A lè forúkọ yín sí inú pósítà àti jingle. Olóyè Ìgbòho ní ara jẹ́ káwọn èèyàn máa gbọ́ nǹkan wá ní sẹ́mọ̀ bí nǹkan ṣe rí lọ́ra olóyè Ìgbòho, tèmi sì mọ̀ ti bẹ̀ ńlẹ̀, mo sì mọ̀ pé alábòsí ni òjò agbádùn sẹ́ni. Kí ni wọ́n gbọ́ ọkọ̀ olóyè Ìgbòho sí? Wọ́n bá kọ́rọ̀ òṣèlú bọ̀. Olóyè Ìgbòho wà ráǹdì clearance ni wọ́n ń dúró dè tí ò jẹ́ kí wọ́n lè wá bí prógámù pẹ̀lú àwọn èròǹgbà àwọn tẹ́tí ní wọ́n set. Wọ́n kọ̀rọ̀ òṣèlú bọ̀. La fi máa sọ pé ìta lọ̀pọ̀lọpọ̀ èèyàn ń wò. Ọ̀dà ó kúrò lórí rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lásán ó lágbára àti lọ sí ọ̀dọ̀ Tinubu lórí ọ̀rọ̀ Ìgbòho, kí wọ́n pe gbogbo àwọn ọba wa nípínlẹ̀ Ọ̀yọ́, kí wọ́n pe gbogbo àwọn gómìnà wa. Ìta fẹ́ ìta wá ṣe Ìgbòho yìí náà ni bó o láṣẹ gbé wanted kúrò ní orúkọ rẹ̀ tí ó wọlé. Ṣùgbọ́n ọ̀rọ̀ òṣèlú ti wọ̀, inú bíbí ni ti wọ̀, ìlara ti wọ̀. Ìwọ̀nba tí mo lè sọ ń bẹ̀ lónìí nù. Àwọn táwọn lórí TikTok, ọ̀yá ẹja gbóhùn sókè. Àwọn tábà tó fẹ́ pé 08023687432. Àwọn táwọn lórí TikTok, ẹ bá wa dá sétò. Àwọn táwọn ti wà lókè. Àwọn tá a ti wà lókè, tá a bá fẹ́ dá sétò, àwọn tá a bá dá sí, ẹ jẹ́ ká fáwọn míì láàyè, torí àwọn èèyàn pọ̀ tẹ́ fẹ́ ká gbá wọn sókè o. Ṣé nẹ́tíwọ́ọ̀kì ni àbí ò lọ? Àwọn tá a bá fẹ́ dá sí lórí fóònù náà àbí lórí WhatsApp, 08023687432. Àwọn tá a wà lórí TikTok, ẹ jẹ́ á gbóhùn sókè. Ẹ jẹ́ á já wọn kan kó ń bẹ́ ń gbà yẹn táwọn eléyìí ò bá tí ì ṣe tán, ká já wọn tí ó bá sọ̀rọ̀ sókè, torí èrò pọ̀ ń bẹ̀. Àwa tá a wà lórí TikTok, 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 pàápàá pẹ̀já sí pápápá torí ìjọba àkókò òní ní ọjọ́ àìkú Sunday. Ṣé nẹ́tíwọ̀kì wá dá lórí TikTok báyìí? Ah, ẹ má bínú o, kíní ò lò kíní, à ń gbọ́ yín o.
Orúkọ tèmi ni Chief Amúlùdùn aka Jagaban gbogbo Àkútè.
Láti bolẹ̀ tí ń sọ̀rọ̀?
Mo ń sọ̀rọ̀ ní láti Qatar.
Láti orílẹ̀-èdè Qatar, ẹ bá wa dá ṣètò.
Bàbá, ẹ wò ẹ kọ́ ṣàdúrà fún yín náà. Ọ̀pọ̀lọ́ yóò níjọba o.
Àṣẹ o.
Ayé àwọn tó ní ayé ò ní gbẹ̀hùn lẹ́nu yín o.
Àṣẹ o.
Ẹ ti ń mọ̀ ṣe àìmọ̀ ṣe òní jẹ́ ti yín o.
Àṣẹ.
Bàbá, ayé bá ń jáyé, àwọn bá wọn jáyé o.
Àṣẹ.
Ètò tá à ń ṣe yìí, ẹ̀ ní fọmọ ṣe o. Ẹ̀ ní fàyà ṣe.
Àṣẹ o.
Ẹ̀ ní fẹ̀yìn náà ṣe o.
Àṣẹ o.
Èyí tó kù lọ́dún máa fi parí ọ̀ ní fi ẹ̀jẹ̀ yín pátítì làárọ̀ tó mọ́ tọmọ yín taratara yín àti tèmi náà o.
Ọdún tuntun la wà báyìí, àṣẹ o.
Ẹ àbá ọdún yìí náà bóyá ìjọba tuntun bẹ́ẹ̀ ni ẹlòmíì máa kú lẹ́nìí.
Bẹ́ẹ̀ ni.
Máa kú ìṣẹ́jú kan báyìí.
Títóbi Ọlọ́run. Àmọ́ àwọn tí lé àwọn tèmi gan tiẹ̀ mọ̀ tó súnmọ́ mi, àwọn tá a jọ rí ọdún yìí tó ṣe pé wọ́n ti jáde láyé, mọ́ mi èèyàn mẹ́ta. Àná gan balógun wa nídòó, bàbá balógun wa nídòó ń bì, àná la ṣe ijọ́ kẹjọ wọn, adẹ̀jọ bẹ̀rẹ̀ ọdún yìí.
Bàbá mi. Ẹ̀ ní ṣíṣe o.
Àṣẹ o.
Wàhálà inú wa, inú èmi Jàgàbá, ọmọ akin ni mí o. Ṣe èmi ọmọ oníkòyí ẹ̀ṣọ́, ọmọ Ìbàdàn ni mí nísàlòsì.
À ń gbọ́ yín o.
Ìbàdàn ni mí nísàlòsì. Oyè bẹ́ẹ̀, inú mi dùn fún pógàdé máa ń ṣe yìí. Inú mi dẹ̀ dùn bí ẹ ṣe gbé mi wọlé lẹ́nu. Inú mi dùn gan ẹ̀, inú mi dùn gan. Nítorí akíkanjú èèyàn ló ń ṣe kọ́dọ̀ máa ń ṣe yìí.
Ẹ ṣe gan ni.
Èèyàn tó mọ ibi tó ń lọ, òun ló ṣe kọ́dọ̀ ń ṣe yìí. Wọ́n bá tó ẹjẹ́ ń dá sétò mú ọba tó àwùjọ tó sàkókò. Bàbá ẹ òun ẹ ti sọ̀rọ̀, ẹ ní sọ̀rọ̀ tán.
Àṣẹ.
Ó ẹ òun èèyàn tó máa ń sòótọ́ ẹ, àwa ọmọ káàrọ̀ òjìrè à ń láìkí ẹ bí ti yín báyìí, àwọn èèyàn púpọ̀ náà, àwọn èèyàn ní láìkí yín. Lóye For example, èmi náà bí ó ṣe wà ládùúgbò mi, mo máa ń tó bá wà àdúgbò mi, máa ń fọ̀n, máa ń ṣe gbogbo ẹ̀. Mo ń ṣe dáadáa tó àwọn èèyàn, àwọn kan ò like mi. That's life.
Bọ́lá sì dálé ayé nù.
Máa ṣe lọ. Bẹ́ẹ̀ni, ẹ yé ṣe nǹkan máa ṣe lọ. Ṣẹ gbọ́?
Ẹ ṣe gan ni. Ẹ máa bá wa power tap o, 6,500 láwọ. Ẹ máa bá wa power tap o.
Àwọn tó láyà máa tì í lẹ́yìn.
Àwa tá wà lórí Facebook, ẹ já lọ darapọ̀ mọ́ wa lórí TikTok. Àwa tá wà lórí Facebook, ọ̀yá alẹ́lẹ́, ẹ já máa bọ̀ lórí TikTok.
Ṣe Sunday Igboho.